Ṣẹlẹ̀ báyìí gan-an? Kí ló ń ṣẹlẹ̀? O ta ló tún pè mí? Jẹ́ náà ìpè mẹkáníìkì jáde àbí kí n mọ bí ṣe máa yanjú ara mi báyìí. Ah, Ṣẹ́wà ló ń pè mí yìí ṣá. Ṣẹ́wà.
Hello, sweetheart. Báwo ni ọkọ mi? Ṣó wá pa?
Kí ló ṣẹlẹ̀?
Báwo ni iṣẹ́ lè ní? Oh, pẹ̀lẹ́, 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 pẹ̀lẹ́. Sweetheart, mo ní kí n béèrè nǹkan lọ́wọ́ ẹ ni o. Mo ní di 1 million. Mo fẹ́ fi rajà sí inú shop mi. Shop yẹn ti empty, kò sí stock ńbẹ̀ mọ́.
Kí n transfer ₦1 million sí account ẹ báyìí?
Báwo ló ṣe ń sọ̀rọ̀ báyìí? Mo ní ìdí ẹ̀, tí mi bá ní ìdí ẹ̀, mi ní béèrè lọ́wọ́ ẹ̀ náà.
Ó dáa, mo ti gbọ́, máa ṣe, máa ṣe, máa ṣe, máa transfer ẹ̀ sìn, máa transfer ẹ̀ sìn, ṣùgbọ́n.
Oh, thank you. Thank you, you're a darling. Má worry, kó tó dé màá ti ṣọbẹ̀ sílẹ̀. Ṣó ti gbọ́? Ó ṣe dànù. Bye.
All right, all right, mo ti gbọ́. Kí ni fẹ́ tọ́ bọ̀ báyìí? Kí ni fẹ́ tọ́ bọ̀ báyìí? Yé. Kí ló lè jẹ́ kí wọ́n máa gánjì báyìí sí? Why tó wá ń gánjì báyìí? Why?
Mi sọ fún ẹ.
Pé?
Oh, bó ṣe máa ń fún mi nìyẹn.
₦1 million?
Yes na.
Just like that? Hey! Adéṣẹwà.
Oh.
Adéṣẹwà, ọmọ tó já, ọmọ tó ń sọ, ọmọ tó ń sọ tán sọ tán sọ tán. Ọ̀rẹ́ mi, ó yẹ gbà.
Oh.
Ẹ
Next week màá tún béèrè mi.
Irọ́ ni. Ah, ọmọ.
Tó bá ti dé ní ìsìn tí mo ti gba ohun tó wà lọ́wọ́ ẹ̀, ọ̀ gbàgbé ẹ̀.
Hey!
Next week màá tún béèrè mi lọ́wọ́ ẹ̀.
Adéṣẹwà, adé ẹ, ọmọ tó já.
Oh.
Hey, Adéṣẹwà mi.
Èmi
ọmọ tó ń sọ tán sọ tán tó ń sọ tán.
Èmi Adéṣẹwà. Má worry, wàá tún rí. Mo tún máa pè é, tó bá ti sàn yẹn màá tún pè é fún mi, ó tún máa transfer mi sí mi. Kọ́kọ́rọ́ tó ń ṣí tó ń tì, ọwọ́ èmi Adéṣẹwà ló wà. Ó sì máa tún transfer mi sí mi. Á tún fún mi lówó.
Hey, when I grow up, ọ̀rẹ́ mi, I want to be like you.
Oh.
Ẹ ọmọ mi, ó yá.
Oh.
Gbàgà ọmọ, mo fọ́, mo fọ́, mo fọ́, mo fọ́ o.
Password bọ̀bọ́ yẹn èmi ni mo ní lọ́wọ́.
Mo fọ́ o. Ọ̀rẹ́ mi, Ọlọ́run, o ti jájú.
Kẹ́bú. Alpha, ṣe ń jáwé union?
Ọ̀gá wa ń lọ náà nìyẹn, ó yá.
Ẹ ti já 20, ó yá, ó dà bẹ́ẹ̀. Ṣé ẹ̀ ń fowó treasurer lówó? Ó yá, ó dà bẹ́ẹ̀, ó yá, ó ṣe. Manifest nǹkan?
Ọ̀gá wa kò ní bàjẹ́, àgbà.
Ṣé àwọn èèyàn já manifest?
50 mo ti já.
Ṣé ń kọ́? Ó yá, orí ẹ pé. Ṣe rí, inú mi dùn lónìí. Nítorí múnú mi dùn ní wípé gbogbo bí mo ṣe ń kọ yín lọ́sàn-án, láàárọ̀, lóru, ó ti ń hàn lára yín. Yorùbá máa ń sọ pé ìrínisí ní ìṣenilọ́jọ̀. Ẹ wo gbogbo yín ṣe wọṣọ. Ẹ jọ, ẹ bá ọmọkùnrin rè ta ní òrèlè tí ó sọ pé òun ò rí èèyàn bá ṣe ní ẹ mọ̀ ṣe nu. Àwọn kan wà tó jẹ́ pé kò tí ì balance tó nu yín náà, ṣùgbọ́n wọ́n mọ̀ pé as time goes on, àyín náà máa ṣe kí ni, ẹ máa upgrade, torí pé kí ni, kò dá ká jẹ́ káwọn ará àgbòrò máa wò wá bíi pé tọ́ọ̀gì ni wá, àwọn ọmọ mọ̀síbà, àwọn ọmọ àlè àlì, àwọn ọ̀rọ̀lẹ́ ayé. Òye iṣẹ́ tó lọ́lá làwa náà ń ṣe, iṣẹ́ téèyàn sì fi lọ́mọ lọ́wọ́ ni. Ẹ mọ́ wàá jẹ́ ká máa rìnrìn ìdọ̀tí mọ́. Ẹ̀yin tó kù tó lẹ́ pé tí yóò tí ì gbé wọn tó ẹ, mo fẹ́ kẹ́ upgrade ẹ̀. Ìgbà tí màá kọ́kọ́ wọlé fálága, wọ́n ní alákọ̀wé ni mí, àá ba ìṣe jẹ́, àá bá ṣà jẹ́, àá ba gbogbo ẹ̀ jẹ́. Sáà ti bàjẹ́ àbá àbàjẹ́ báyìí? Sáà bàjẹ́, sáà bàjẹ́, ẹ̀hẹ́n. Kó lè bá a dá là ń ṣe.
Táà.
Bẹ́ẹ̀ni, bàbá kò ní bàjẹ́, olórí ìbákùtọ̀ tí ń nà.
Orí ẹ̀ wà ń bẹ̀, jókòó, mo ti fẹ́ gbàgbé bóòlù àkáǹtì wa ṣé òjò.
Bàbá kò bàjẹ́ o, Ọlọ́run kò bàjẹ́, ó dúró títí síbẹ̀, Ọlọ́run, ó tún wà ká pé síbẹ̀, Ọlọ́run.
Ẹ jọra mọ́jẹ́ ń sọ pé a nílò owó kọ́ ọ sá lọ o. Mo ti ẹ̀ jẹ́rìí ẹ, o lè sá lọ, o lè sá lọ. So n tí mò ń tẹnu mọ́ lẹ́ẹ̀kan fún yín, ohun tún ni wípé ẹ make sure wípé ìwé ọkọ̀ yín pé tó o bá pè mí, tó o bá lóo fẹ́ kún mọ́ ń wá á fún ọ lówó. Bàbá ọba dáràn má pè mí o. Èmi ò lè jẹ́ èmi kàwé débi téèyàn kàwé dé. Ọlọ́pàá kan rẹ́gbẹ̀rẹ́gbẹ̀ kan tí ọ̀gá nǹkan kan bóyá school sars ló ní kí wọ́n lọ mọ bẹ̀bẹ̀ wájú ẹ̀, èmi ò ní ṣe o.
Let's learn how to do things right. Ìwé ọkọ̀ ẹjọ́ pé kí driver kò ní driver license ẹ̀ lọ́wọ́. Tí ìwé ọkọ̀ ẹ bá pé, tí táyà ẹ bá pé, kò sí ọlọ́pàá kan fẹ́ fi ẹ́ ṣe. Ọlọ́pàá bá mú ẹ tí nǹkan ẹ pé, pè mí, màá dúró fún ẹ.
Àgbà.
Ṣé mo wúre àbí ìwíre?
Ẹ wíire àbá mi.
Up national. Ẹ jọ̀ọ́, ẹ ta ló ní ìbéèrè? Torí mi ò láyè ká sọ̀rọ̀ tán kẹ́nìkan máa lọ máa kùn lẹ́yìn. Ta ló ní ìbéèrè àbọ̀rọ̀ tó fẹ́ sọ?
Ṣẹ́rí ọ̀gá mi sà, ọdún mi fẹ́ sọ fún yín ni pé ẹ rántí pé the last time ẹ sọ fún wa pé gbogbo as in anybody tó bá fẹ́ lọ sí school, ẹ dẹ̀ mọ̀ pé mi fẹ́ kan tẹ́lẹ̀ náà, kò yẹ pé bóyá education mi ó dángájíá bẹ́ẹ̀ yóò ṣàyè yín. So èmi wá wò pé kí n rán yín létí torí èmi ní ìdí ẹ̀gbọ́n. So ìgbà tẹ́lẹ̀ sílẹ̀ máa ṣe fún wa lọ́fẹ̀ẹ́ ṣáwọn pé mo lówó, mo ṣe ní kí n rán yín létí pé kẹ́ má gbàgbé.
Èmi ò ń ṣe governor tí ó fún free education. N tí mo sọ fún yín ni pé màá fún yín ní ẹ̀kọ́ àgbà. Màá bá yín wábi tíṣà méjì mẹ́ta tó máa kọ́ yín bẹ́ẹ̀ ṣe máa máa sòyìnbó bẹ̀rẹ̀ ṣe lè máa kọ́. Tẹ́yìn náà máa fi mọ ọmọ ṣe ń ṣe fírìfìtì. Ó wá ń sọ̀rọ̀ free education. Anyway, má worry, àwa la ṣèlérí. A dẹ̀ máa ṣe kí ni? A máa ṣe. Màá bá yín wá tíṣà tó máa máa kọ́ yín lẹ́kọ̀ọ́ àgbà. Tẹ́yìn náà ṣe mọ bó ṣe ń lọ. Up national! Progress! Up national! Progress!
Alága tó àlè, ó ti yẹ yín náà, gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ pé mo kàwé díẹ̀, ó ti yẹ yín daddy mi. Ẹ wò láyé ìgbà yẹn tẹ́ bá gbàgbé yàrá, nígbà yẹn sísà tí ni daddy mi wọ̀ tán fi pa wọn, ó ti yé yín. Nípa ọ̀rọ̀ aṣọ tẹ́ ń sọ pé bákan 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 bákan, èmi ò lè wọ T-shirt o. Èmi àtàǹkárá àtijọ́ múlẹ̀ o. Ọlọ́run, ọ̀rẹ́ méjì bí ọmọ ìyá ni wá o. Èmi àtàǹkárá 24/7 lájọ wà. Tó àlè, ẹgbẹ́ yóò ní fa up national, up national. Tó àlè, alága tó àlè.
Portable. Ṣé ṣẹ́ẹ̀tì nìkan náà fi ń pààyàn? Àbí wọn ò fàǹkárá pààyàn? Kọ́lọ́ mọ́jà yóò mú wa. Anyway, ó bad, tó bá gbà àǹkárá yẹn ló fẹ́ máa wọ̀ lọ, máa wọ̀ lọ. Àníkẹ́ ṣáà ti ṣe dáadáa. Ṣó tàbí ò tán? Oya, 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 oya. Oya, oya, oya. Oya, oya. Oya, oya. Oya, oya, oya.
Ọ̀túnba, Ọ̀túnba, Túnba, ṣé wàá pa? Ṣàfíà ni. Ẹ̀mí tí ẹ wàá gbúròó yín mọ́, kí ló ń ṣẹlẹ̀? Irọ́ Ọ̀túnba, irọ́, irọ́, irọ́. I've given you my word. Kíní yẹn ò lè lọ lesser than ₦50 million, mo ti sọ fún yín. Irọ́ Ọ̀túnba, àti máa ṣe bọ̀ tẹ́ ń sọ yẹn náà ni àmọ́ ni mo rò tí mo fi ní kẹ́ ẹ mú níye yẹn. Ọ̀túnba Gbádéyanká ọ̀rẹ́ yín, I gave him for ₦75 million. But torí bá ṣe ń ṣe bọ̀ látẹ̀yìn, gbogbo àwọn customers tẹ fún mi and all that, mo ṣe ní kẹ́ mú ní 50 million. Irọ́ Ọ̀túnba, irọ́, irọ́, irọ́. Ẹ má fọlá jiyọ̀, irọ́, irọ́. Mi lè ṣe lesser than that. Ẹ bèrè lọ́wọ́ ọ̀rẹ́ yín, 75 million ni mo ṣe fún wọn. Ọ̀túnba, 50 million kéré ju ká máa rojọ́ rojọ́ máa làágùn lé lórí. Ọ̀túnba, mi lè come lesser than that, irọ́, kò possible. Ṣé mo nǹkan, àwọn àlejò ń dúró dè mí, ẹ jẹ́ kí n attend sí wọn. Bí a ká sọ̀rọ̀ later. Okay. Ẹ̀hẹ́n, better, better, better. Ẹ̀hẹ́n. Ẹ ṣe ń reason along with me nísìnyí. Ṣé mo business ọ̀tọ̀, friendship ọ̀tọ̀, a gbọ́dọ̀ fi kan pàkan lára, ṣó ti yé yín? Ẹ jẹ́ ká filẹ̀ bẹ́ẹ̀ yẹn. Ẹ ó wà okay bẹ́ẹ̀ yẹn. Yes, same account, same account. Ẹ jù síbẹ̀, ẹ jù síbẹ̀, màá rí. Same account yẹn náà ni. All right. Ẹ ṣé, màá bá yín sọ̀rọ̀ later. All right, thank you very much. Yeah, later. Boy rèé. Ah ah, kànnàkànnà. Ṣojú rogodo gbẹ̀yìn. Wọ́n ṣe pè ẹ́ ló jẹ́. Ó ga, iwájú ẹ̀ ga, ẹ̀yìn ẹ̀ ga. Ó lè fàyà rọ́bọ̀n fún ru wa yìí. Ẹ̀yìn kan tá a fẹ́ náà nìyẹn. Ṣáàfíà ni. Pẹ̀lẹ́. Yes, ọ̀gá ẹ̀ ti bá mi sọ̀rọ̀ púpọ̀ nípa ẹ̀. And I'm happy with what I'm saying. No doubt you are going to deliver. So, how far? Hope you are ready for me.
Yeah, always.
Okay, sit down, sit down, sit down. Let's talk on modalities and all that stuff. So what do I need to bring to the table? What do I need to know?
Ó sùn ní, kí ló dé? Hmm? Kí ló ṣẹlẹ̀? Ṣé kò sí?
Oorun òkun mi náà ni gbogbo nǹkan tó wà nílẹ̀ tí mò ń rò lọ́tún lósì ni.
Kí ló ń rò? Sọ fún mi.
Ọkàn mi kún. Àkọ́kọ́ náà, kí n tiẹ̀ kọ́kọ́ sáré bí ẹ léèrè nǹkan kan. ₦1 million tí mo send sí ẹ láìpẹ́ yẹn, ṣé o ò tí ì náwó yẹn?
Tí mo ti ná tipẹ́tipẹ́. Mo ti ń rò pé bóyá wàá tiẹ̀ tún bá mi fi 500 kún.
Iṣẹ́ ti bọ́ lọ́wọ́ mi o.
Oh my God.
Wọ́n ti gbaṣẹ́ lọ́wọ́ mi o.
Iṣẹ́ bọ́ lọ́wọ́ ẹ̀ kẹ̀?
I've been sacked.
Kí ló ṣe? Kí ló ṣẹlẹ̀?
Nǹkan kékeré kan ló kàn ra ṣẹlẹ̀ lọ́fíìsì wa. Just a little information ló kàn kúrò lórí system wa lọ́fíìsì. Lọ̀gá torí ẹ̀ sack mi àtàwọn èèyàn kan.
Ah, no, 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 that's not fair. Àwọn ò lè sack ẹ bẹ́ẹ̀ yẹn náà. A máa ní láti sue ọ̀gá ẹ̀ yẹn ni o. Kí ló dé? Báwo ló ṣe máa sack ẹ bẹ́ẹ̀ yẹn?
Sue ọ̀gá?
Ìjọ tẹ́ ti ń ṣe dáadáa ńkọ́?
Ṣé ìlú òyìnbó lẹ wà? Ìlú òyìnbó lẹ ti máa máa fight fún right yín. Ìlú yìí, tó bá mọ right ẹ̀ gan, tó bá fight fún wa, tó dẹ̀lẹ́bi at the end of the day. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló mọ right ẹ̀ nílùú tá a wà yìí, ní Nàìjíríà wà yìí. But tó bá fi lè fight fún pẹ́rẹ́, àwọn tí wọ́n tún lágbára jù wọ́n lọ náà máa dìde. Wọ́n wá tún sọ àárẹ̀ yẹn, wọ́n á sọ di ẹlẹ́bi. Lẹ́yìn pé kí wọ́n ara gbà fọlọ́hún kó dẹ̀ máa níbẹ̀ lọ́hùn sùúta ni. Eléyìí tó tiẹ̀ ká mi lára ń sìn nípò tiẹ̀ ti náwó tó tún wà lọ́wọ́.
Mo ti lò ọkọ mi, mo ti lò.
Ó tún ní kí n tún wá mi wá sí.
Kò tó mi gan, mo ti lò. Kò tó mi gan.
Mo ti rógo báyìí láyé mi. Mo ti rí ògo. Mo ti rógo láyé mi o. Èmi ti rógo láyé tèmi báyìí o. Mo ti rí ògo. Mo ti rógo. Mo ti rógo, mo ti rógo.
Ẹni ò má worry, a máa sọ láàárọ̀ ọ̀la. Ṣùgbọ́n.
Tí mi bá mu méjì àbí mẹ́ta sí èrè kúrò mi.
Níbo wá ti rówó mu?
Ó gbé mi ò lówó bọ̀ máa tọrọ.
Iṣẹ́ ilé tún ti di ẹ dé ta.
Ẹ jọ àbí mo rẹ́yọ̀ kan bẹ̀. Ẹ̀gbọ́n one for the road.
Mo rò pé ó ti ya wèrè àbí? Èmi ní kémi rántí fún ẹ. Ṣé mo tó rẹ wá sí báyìí? Ẹ ẹranko òṣì.
Olówó lọ́wọ́ fẹ́ mutí. Ẹ̀ ló lè máa ṣe big boy.
Ẹni tó bá tiẹ̀ béèrè náà ló máa rí gbà. Barman, barman, ok, wá bá mi fún man tó jókòó ní nǹkan tó bá mu.
I told you.
Ẹ̀gbọ́n àwọn kọ́ náà. Èmi ò mọ̀ ya yín rì, ṣèbí big boy lẹ́yìn. Kò yẹ kẹ́ wá bí wọ́n máa tọrọ ọtí náà, òun ló béèrè ó dẹ̀ rí gbà. Ẹ fún ní nǹkan tó bá mu. Ẹ tó béèrè ni mo fún big boy lẹ́yìn.
Àfìgbà tẹ́tẹ́ po. Kí ló dé Kí ló dé?
I told you.
O lówó lọ́wọ́ fẹ́ mutí, ẹ máa ṣe big boy olórun káàkiri.
Á dá wọn lóhùn tí ẹ jàre, á dá wọn lóhùn, ó rí bọ́ ṣe rí, onímùkúmu.
Lọ́mọ máa jẹun kú sórí mo ṣe mo ṣe mo ṣe báyìí. Ṣẹ́wà! Ṣẹ́wà!
Wow, baby, ìgbà wo ló dé?
Mo ṣe wọlé náà ni.
Pẹ̀lẹ́. Báwo ni?
Èní serious. Àwọn ará bí yẹn, wọ́n ló wo àwọn káwọn fún mi iṣẹ́ o. Wọ́n ní àmọ́ kò sáàyè, Nílẹ̀ báyìí, but wọ́n ti gba contact mi, wọ́n ní táyé bá sílẹ̀ àwọn máa pè mí. Ó ṣẹ́wà.
Yes, darling.
Gbogbo eléyìí tí a ti sọ yẹn ń dùn. Èyí tó jẹ́ kókó ń ṣe mí báyìí ni pé ibi tí kókó ń pa mí náà mi ṣe wáyé. Àfi bí ìgbà tó yẹ pé àwọn fún jẹ ṣàdúrà fún mi ni òbí bí ṣe ń pa mí bọ̀.
Má stress now, mo ti oúnjẹ ti wà nínú microwave.
Ok.
Mo ti bẹ́ wọ̀n. But ọ̀rọ̀ ṣẹ́ yẹn, a ní láti wá nǹkan ṣe sí i. Because mo ní láti change wardrobe mi, then kí n send owó díẹ̀ sílé. Jọ, ọkọ mi.
Ṣé wàá kí ló dé tó ń ṣe báyìí fún mi? Ṣé o fẹ́ máa múnú mi dùn ní àbò fẹ́ máa bà mí nú jẹ́? Mo sọ̀rọ̀ kò síṣẹ́ fún ẹ, mo wáṣẹ́ lọ, mi ò ríṣẹ́. Mo dé sí òun sọ̀rọ̀ wardrobe, mo sọ̀rọ̀ kò dá bó ṣe ṣe báyìí fún mi. Ah.
Má bínú, sweetheart. Well, bóyá kí n check contact mi, bóyá màá rí ẹni tó máa help me out.
Help ẹ bí báwo? Help ẹ bí báwo? Èèyàn kan wà tó ń bá mi pín ẹyin jẹ ni tó fi fẹ́ help ẹ out? Ó tiẹ̀ ń ṣeré ni, play play ló ń ṣe. Wo, má jẹ́ kí n fọ̀rọ̀ ọ́ lẹ́ gbàgbé ọ̀rọ̀. Mọ̀ pé òun ṣeré ni, ò mí nẹ̀. Ah, wọ́n gbọ́n mọ̀ pé Ọlọ́run má jẹ́ láyé, Ọlọ́run má jẹ́ ìṣòfò ara. Àwọn Old Student Association, wọ́n fẹ́ ká ṣe reunion. Wọ́n dẹ̀ ti send invitation sí mi ìjọ tó máa jẹ́, àmọ́ mi ì sure pé mo lè meet up torí gbogbo tó wà nílẹ̀ yìí.
Sweetheart, a ní láti lọ now. A ní láti lọ.
Fún mi reason.
Wàá tún rí àwọn ọ̀rẹ́ ń bẹ̀ náà, èmi náà rí àwọn ọ̀rẹ́ mi. Then maybe wọ́n á lè help wa out pẹ̀lú ọ̀rọ̀ iṣẹ́ yìí.
Well, mo reason sí nǹkan tó sọ́n tuntun. Mo reason sí. Òótọ́ ni, à lọ. Àmọ́ ọ̀gán like party. Like fàájì gan.
Mi ò like party, but at least a ní láti lọ ilé náà. Ká kàn lọ ṣe fàájì.
Ebi ń pa mí, ebi ń pa mí gan. Àfi bí ìgbà tó bí àwọn fún jẹ ṣàdúrà fún mi ní omi, ebi tí ń pa mí gan.
Bàbá ò tuálè.
Ẹ wá wá wá.
Ọ̀gá wa.
Gbọ́. Bàbá ò tuálè, you know I don't like that. No, for goodness sake, mi ò like orú ìwà bẹ́ẹ̀ yẹn. You see, and mi ò, you see, ìwọ tó bá tiẹ̀ máa báyọ̀ rìn, a gbọ́dọ̀ rí díẹ̀ nínú ìwà èèyàn. Ó ń káwọ́ sókè gbogbo wa ọmọ gáràjì, mi like ẹ̀. Sáyé bí o faramọ́rù àwọn ìwà bẹ́ẹ̀ yẹn. Má káwọ́lẹ̀. Káwọ́lẹ̀.
Bàbá mi, ó ti wà lára ó yí à.
Tó bá bíyàn, èèyàn máa ń túnra ẹ̀ bí ni. Ẹ̀wọ̀n ọ̀dẹ̀ bí ẹ pé kò di ọmọ gáràjì. Kí ló dé tá lè sọ̀rọ̀ bí èèyàn? And mo rò pé the only thing tí mo lè ṣe ń sìn ni pé ká kí n wá gbọ̀nà fún ẹ tí wàá ṣe kúrò ní gáràjì yẹn. Because mo fẹ́ máa rí ẹ pẹ̀lú àwọn èèyàn ńláńlá.
Bàbá mi, èmi náà máa fọ́, máa ṣá, máa ṣá.
Ẹ̀hẹ̀, o ò ní dúró wájú èèyàn ńlá kó máa ní "Yáá!" Kò no, o ò ní, torí ìwọ náà ti dèèyàn pàtàkì, wàá lè mọ bó ṣe ń relate pẹ̀lú èèyàn. So the only thing I can do is to look for a good job, a creditable job, iṣẹ́ tó wà dignifying. Kì í ṣe orúṣẹ́ tó yẹ pé o jí láàárọ̀, ò mọ̀ nǹkan tó lè ṣẹlẹ̀, wọ́n lè gba gáràjì lọ́wọ́ yín, wọ́n lè ṣàyín ṣàkúṣà, wọ́n lè, I don't want such. But iṣẹ́ tó lè sọ pé, all right, o were entitled to leave, o ti mọ salary ẹ, advance salary o lè gbà á. You see, that kind of a job, òun ló befit ẹ. Kì í ṣiṣẹ́ o lọ ń ṣiṣẹ́ fún ẹnìkan sáré bàbá wọ́n gun yín gò wọlé yín wọ́n ṣayí láti, no, don't want such.
Ẹ sà, inú mi máa dùn tẹ́ bá lè bá mi wá iṣẹ́ bẹ́ẹ̀ yẹn. Ah, ọmọ máa fọ́ fún yín.
Ṣe gbọ́?
Máa Máa appreciate ẹ gan, sir.
fọ́ fún mi.
Appreciate ẹ gan.
I am already working on that, and very soon I will give you a very good response. But dressing ẹ̀yìn gan náà.
Bàbá mi, ṣe é like mú èlò yìí?
Má worry. Mo èmi bẹ́ẹ̀ mú àwọn aṣọ kọ̀ọ̀kan dání. Because ṣe ṣe báyẹn, these are more of shirts. Mo ṣe rà ni. Mo dẹ̀ mọ size ẹ̀ náà, mo rà fún ẹ. When next bá tún bọ̀, I'll get you jeans, chinos, pant trousers oríṣiríṣi tí wàá máa fi change, ṣé ti gbọ́?
Okay, sir. Okay, sir.
But orúkọ tí mi fẹ́ kó máa wọ̀ rí. So you two start working towards that, okay?
Ẹ ṣé gan, sir. Mo appreciate ẹ, sir. Ẹ sir.
Máa kó lẹ̀ lé o, kò ní pé kinní kan o.
Ẹ sà, ìgbà wo ni àwọn ṣòkòtò yẹn máa ready, sir?
Mo máa tún fún ẹ bóyá lọ́la gọ̀sẹ̀. Ok, jẹ́ n wo bóyá bí 40 or 30, 40 ni wàá máa lò.
Ẹ ṣé gan, sir. Thank you, sir.
Okay.
Mo appreciate it, sir.
All right. Kò ṣe jẹ́jẹ́ o.
Sir.
Má jọsẹ̀ mọ́lẹ́mọ̀.
Sorry, sir.
Ọ̀ya ẹ̀.
Adéṣẹwà. Adéṣẹwà, ọmọ tó já.
Ṣó gbádùn mi?
Wo, understatement ni ṣe mo gbádùn ẹ. Mo ti máa ń gbádùn ẹ jù. Eléyìí tó ṣe fún mi, ó yàtọ̀ sí èyí tó ti ṣe fún mi.
Wá ṣé o fún yín nǹkan sí ni?
Na sí much. Mo mọṣẹ́ mi package.
Ṣé package ni?
Ah, package.
Package ló lè tó yẹ. Wàhálà kò ní bàjẹ́ fún package yẹn. Mo package ẹ̀ báyìí lójoojúmọ́. Ayé mi ti fẹ́ ta. Ẹ jẹ́ n kọ́kọ́. Èló ni mo lájọ sọ̀rọ̀ ìsínà gbogbo eré tó ṣe fún mi ò jẹ́ kí n rántí iye ẹ̀ gan mọ́.
Kí ni àmọ́ tó bá ti fún mi ni?
Ìrọ̀ 50 lájọ sọ sí. Ó ní bá mi tó sọ
Mo mọ̀ pé owó yẹn wà ń bẹ̀ náà. Mo mọ̀ pé olówó yẹn náà.
Owó ju gbogbo tó ṣe fún mi ju owó lọ. Wọ́n jẹ́ àṣìwé òtà ṣe sọ. Torí 50 àjọsọ sí tòótọ́, ṣùgbọ́n sílébù mẹ́rin ní fi gé bí Adéṣẹwà. Ó ti yẹ, màá ṣe ní times four.
Hey.
200,000 nìyẹn.
That's so nice. Thank you.
Account number ẹ wà níbí tẹ́lẹ̀ náà. Kò ní ṣe tí màá ṣe máa béèrè. Jẹ́ máa ṣe transfer sí kó gbọ́ gbàgàgbàgà kó tó kúrò.
Wáyà mi, wáyà mi, wáyà mi.
Ah, bí kò fún mi lọ́sàn-án, kó tó mú mi lálẹ́, kó tó rún mi ni. We are sorry, we cannot do kíní kan lẹ́sọ̀ network.
Má gbé tó ní sorry yẹn wá.
Irú yẹ kó mọ̀ pé mi kì í fọ́.
Mo tiẹ̀ trust ẹ náà anyway.
Èyí tó ṣe fún mi kò lè jẹ́ kébi gan.
Mo trust ẹ náà. Ó mọ tó tí mo like jù nínú gbogbo kíní tá a ṣe.
Ẹ já mi sí.
Ọkọ mi wà ní bar.
Ẹ kó mú bá àgbẹ̀ díẹ̀.
Quickie yẹn ló máa ń dùn jù.
Mo máa like ẹ.
Pápápá.
Ó ṣe fọwọ́ kàn mí yẹra rẹ̀. Ayé mi tó ti bá mi current pass all through ni.
Mo jẹ́rìí ẹ̀. Báwo rẹ̀?
Ah, ìwọ wa lómi gbọ́ pẹ̀lú àwọn quickie every time lẹ́ẹ̀kọ̀ọ̀kan kọ̀ọ̀kan máa wá wá lójoojúmọ́ bí ṣe bí ẹ̀mẹ́ta Owó èmi náà mò ń ṣe lówó ẹ̀, Adéṣẹwà.
Àtúnṣe mi. Àtúnṣe mi. Tètè bá mi ṣe owó yẹn, owó yẹn, owó yẹn.
Ó já ò gbàgbé owó rí.
Ah, Ó wà important pé.
Owó yìí náà ni. Ní ti padà wá o. Ẹ̀hẹ́n.
Adéṣẹwà.
Ó dẹ̀ dẹ́rù bà mí.
Mo dẹ́rù bà ẹ́ bọ̀, ó dá mi dúró síbà, ó lóun bọ̀ látàárọ̀.
Kí ló máa ń ṣe? Ó ti máa ń complain jù.
Ah, so sọ fún mi pé ó lálejò ń bọ̀ síbẹ̀ yẹn ni.
Ó yẹ kó yẹ náà. Ṣé ó disturb títí ẹ ni?
Kò disturb me, but mo but ó kò yẹ kó dá mi dúró. Kò yẹ kó dá mi dúró.
Relax jàre, relax. Níbo ló gba yàrá sí?
Òkè bẹ́ẹ̀ yẹn lọ́dọ̀.
Oh, that's nice. That's better.
O ṣé, o ṣé DJ, mò ń gbádùn ẹ. O ṣé, o ṣé. Ah, inú mi dùn gan púpọ̀ pé gbogbo àwa tá a wà ń bí báyìí lónìí, gbogbo àwa old students tá a wà ń bí, ṣé ẹ rí gbogbo àwọn nǹkan tá à ń ṣe yìí, ẹ rí i pé ó dáa kí èèyàn wà ní school kọ́ dẹ̀ tún ríra wọn kó jọ papọ̀. Ah, in fact, ẹ jẹ mí gan o, ẹ jẹ mí gan, ẹ jẹ mí gan. Ọlọ́run ò ní tú yín ká o. Now, a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ṣe rí ibi báyìí lé ní, ah, àfẹn tí ò bá lè jó, àfẹn tí ò bá lè yọ̀, àfẹn tí ò bá lè ṣe gbogbo nǹkan lóríṣiríṣi. Ó yá, fún mi, fún mi music, fún mi tún, fún mi music. Mi bí n bá ti nawọ́ sí ẹ kó mọ̀ pé music mo fẹ́, mo fẹ́ràn music gan. Ah, bàbá dé o. Wọ́n kọ́kọ́ pa music yẹn náà, kọ́kọ́ pa music yẹn, kọ́kọ́ pa. Olórí oko bámbàm, ọwọ́ méjì fẹ́yàn kan, ọwọ́ méjì fẹ́yàn kan. Ọlọ́run, Ọlọ́run ó le jù. Mr and Mrs Adébáre ni wọ́n dé yẹn. Gbogbo ibi tí wọ́n bá ti wà báyìí, ilẹ̀ ń dùn bẹ́ẹ̀ ni o, ilẹ̀ ń dùn yàtọ̀. Ọlọ́run, ègún èyí, Ọlọ́run, ah, Ọlọ́run, bàbá mi, ẹ kú jókòó. Madam mi, ẹ kú jókòó. Ah, very good indeed. Mo ṣẹ̀ wá ń gbà yí pé party ilé ní ó máa le. Ẹ tí mo kọ́kọ́ kọ́ rí iná, ah, ìwọ ńlá lẹja mi, ẹja ńlá ni wọ̀ mí gbé o, Ọlọ́run. Now gbogbo ẹ̀ ń lọ létòlétò. Ó yá, fún mi music yẹn, fún mi káwọn náà tiẹ̀ fara gba ijó díẹ̀. Ẹ̀hẹ́n. Ẹ́ ń gbọ́, hello DJ, fún wa lóbèsèrè, èmi wà nílé. Hey! Àwọn èèyàn ńlá ló ń wọlé o, Ọlọ́run. Ẹ fẹsẹ̀ gbé kínní yìí. Ẹ̀yin náà fẹsẹ̀ rájò yìí, ẹ má jẹ́ jó yìí lọ. Ah. Yeah. Káre jàre. Ẹ ṣe, ó tó, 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 ó tó, tó. Ah, inú mi dùn gan. Ah, gẹ́gẹ́ bí gbogbo wa ṣe mọ̀, àwọn tó tún wà níbí, tó tún wà níbí, láwọn èèyàn ńláńlá tó wà níbí nígbà tí school wà ní school, àwọn tó jẹ́ pé one and only ni wọ́n, kò sí subject tó ń gbé wá, wọ́n á kó jẹ ni, kò sí nǹkan kan tó ń gbé wá, wọ́n excellent ni always, wọ́n wà níbí báyìí. Ṣùgbọ́n ju gbogbo ẹ̀ náà lọ, alága wa, alága wa ló dé yìí o, Mr. Richie, ẹ bá mi fún wọn látẹ̀wọ́, ẹ bá mi dìde fún wọn. Ọlọ́run, ẹ dìde fún wọn, ẹ dìde fún bàbá. Ah, yeah, very good. Ẹ fi jókòó sí, ẹ jókòó, ẹ jókòó, ẹ jókòó. Ẹhẹ́n. Àwọn nǹkan tí mò ń sọ lélẹ̀. Àwọn nǹkan tí mò ń sọ lélẹ̀. Ah, gẹ́gẹ́ bí tí mò ń sọ lọ kí alága wa tó dé ní school nígbà yẹn, àwọn máa wọ́n máa ń kó gbogbo subject jẹ ni o, excellent ni always, nítorí wípé ah, kò sóńtọ̀ ọ̀hún. Ṣùgbọ́n ju gbogbo ẹ̀ náà lọ, pẹ̀lú certificate wọn, gbogbo everything wọn. Lónìí, àwọn ni olórí àwọn táùtù ní state wa ń bì.
Ee, wo so bí kí ló ṣẹlẹ̀?
Tí wọ́n
Ẹ kí ló ya dín yín lẹ́nu?
Mo ní olórí àwọn tout tí.
Ẹ daddy, wọ́n máa gbá yín létí o.
Etí mi kẹ̀.
Bàbá tó bá ń bá yín sọ̀rọ̀ kẹ́ ẹ máa gbọ́, ẹ fẹ́ sẹ́ẹ̀sì. Sáré. Àgbà àgbà transporter náà ń pè.
Ó yọ á dáa fún iṣẹ́ mọ̀ pé àwọn èèbó ń gbà mí à lọ́jú, òyìnbó ń lọ́jú, Yorùbá ni ò kì í lọ́jú, òyìnbó máa ń sọra wọn pọ̀ báyìí ni, ẹ má bínú. Àwọn ni olórí gbogbo àwọn onímọ́tò pátápátá, àwọn transport wa. Ẹ bá mi fún ọ látẹ̀wọ́. Ọlọ́run, bàbá tó ju bàbá lọ ni wọ́n. Àdúpẹ́, àdúpẹ́.
Ẹ gbà yìí.
Máa ṣíà ọwọ́ méjì fẹ́yàn kan, ọwọ́ méjì fẹ́yàn kan. Ọlọ́run.
Mo kí gbogbo ẹ̀yin tẹ́ wà níjókòó. Inú mi dùn láti wà níbí lónìí. Ah, bàbá, tí kì bá ṣe tọjọ́ orí yín, ó yẹ kí nìkan san yín dì ní.
Ẹ má ṣe yẹn o.
Àmọ́ ìpéjọpọ̀ tá a wà níbí lónìí tayọ̀ ni, kì í ṣe èyí tá a máa ń dá sẹ̀ríà fún yàn.
Ẹ má ṣe yẹn.
Ṣẹ́rí mi tẹ́ ń wò yìí, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ, ẹ ní olórí àwọn tout.
Orí àwọn transporter.
Okay, good. I'm the head of transporter for this noble state. Ohun tí ẹ̀yin ọ̀pọ̀lọpọ̀ ò mọ̀ nípa àwa onímọ́tò ó pọ̀. Kì í ṣe gbogbo wa ní oníjàgídíjàgan. But àwọn òyìnbó máa ń sọ pé if you cannot beat them, then you what? You join them. You don't take people away from what they believe in a seconds. Èmi fira mi sílẹ̀ láti darapọ̀ máwọn èèyàn mi. Díẹ̀díẹ̀, a máa máa ṣe kí ni, a máa máa rebrand wọn, a dẹ̀ máa máa repackage wọn. So ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká jayé. Let's have fun. Ẹ get? Ẹ ṣé gan.
Ẹ bá mi pàtẹ́wọ́ fálága mi. Ẹ bá mi pa àtẹ́wọ́.
Ẹ jọ̀ọ́, ẹ pàtẹ́wọ́ fún mi.
Ẹ bá mi pa àtẹ́wọ́. Ẹ bá mi pa àtẹ́wọ́. Ẹ alága, ọmọdé ò kì í mọ orí jẹ kó mọ̀ra lọ́wọ́ ra lẹ́nu. Ẹ foríjì mi o, ẹ foríjì mi, ẹ má bínú. Ọmọ kékeré ò ní mórí jẹ kó mọ̀ra lọ́wọ́ ra lẹ́nu. Ẹ bẹ̀rù àmọ́ ẹ wà ń bẹ́ẹ̀, gbogbo yín náà lẹ wà ń bẹ́ẹ̀, ó yé mi náà. Ẹ wo èmi náà já, mo já kùtùkùtù, ẹ kàn ń wò mí báyìí ni.
Máa bẹ́tò lọ, máa bẹ́tò lọ.
Ọlọ́run Mo já o, Ọlọ́run. Gẹ́gẹ́ bí ètò ṣe ń lọ, inú mi dùn gan nígbà tí ètò fẹ́ bẹ̀rẹ̀, tí alága mi fẹ́ sọ̀rọ̀, òun ni chairman wa wọlé, Chief Richie Ọlánìpẹ̀kun, one and only, another one is a counterfeit. Àwọn ni wọ́n wọlé nígbà náà tó jẹ́ wípé ẹ̀yin náà mọ̀ pé èèyàn wọlé. A tó máa bá gbogbo nǹkan lọ, ẹ jẹ́ kí alága mi wá kán wá sọ̀rọ̀ àkọ́kọ́ fún wa ń bì. Ẹ bá mi pàtẹ́wọ́ fún wọn. My chairman, my chairman, Ọlọ́run, my chair, my chairman, my chairman. My chair, my chief.
Mo kí gbogbo wa o. I'm so happy to see everybody here. Inú mi dùn gan láti rí yín. This gathering is long overdue. Ó yẹ kí irú nǹkan báyìí ti máa ṣẹlẹ̀ tipẹ́tipẹ́. But a dúpẹ́ fọ́lọ́run pé here we are today. Inú mi dùn lọ́nà kan. Ọ̀nà tí inú mi dẹ̀ fi dùn ni pé mo rí few of our colleagues tá a dìjọ law school, mo rí wọn bí like Adébáre Martins, Adéjàre Ojúọlá Collins. I'm so happy when I stepped in and I saw them. Inú mi dùn gan. Then the other way tí inú mi ò fi dùn ni pé mo expect kí gathering yìí ká ju báyìí lọ. We are too scanty, ó yẹ ká ju báyìí lọ. But ó dàbá àwọn media team mi ló fuck up ńbẹ̀ yẹn. Though we are going to correct it in our subsequent Meeting. MC, You really did a good job.
Sir. Okay, sir.
Okay?
Yes, sir.
So, má dára ẹ láàmú.
Okay, sir.
Don't bother yourself.
Yes, sir.
Nǹkan tá a ṣe pé meeting, òun náà láti sọ yẹn. I want everybody to be happy. Mary, DJ, give them music, everybody.
Hello, àbúrò.
Hello, ẹ̀gbọ́n mi, ṣé wà dáadáa? Mo wà okay, sir. Ẹ wò, mo ní kí n sọ fún yín, ẹ bá mi fi kíní yẹn ránṣẹ́ mọ́ ni.
Wo ní sùúrù, gbà díẹ̀ náà ló kù. Ṣoṣà mọ̀ kò jọ pé mò ń ṣe ọmọ ọ̀dọ́ ń bíbá ẹ̀, kò jọ kan ni wọ́n kàn ń pè mí ní coordinator ọ̀rọ̀ kan ni. Fún mi ní time díẹ̀.
Ok, ẹ ṣé. Kí n tó gbàgbé, mo ní kí n sọ fún yín pé mo ti ríṣẹ́ o.
Ó ti ríṣẹ́? Congratulations. Pẹ̀lẹ́, irú iṣẹ́ wo ló wá rí?
Ẹ wo, iṣẹ́ ọmọ ọ̀dọ̀ náà ni jàre, ní ilé chief kan.
Iṣẹ́ ọmọ ọ̀dọ̀ ẹ́ abẹ́ wo wá ní gbogbo ilé ìbá ìwọ Ọlọ́run, ìwọ ń ṣe ọmọ ọ̀dọ̀, èmi náà ká pè é pé mò ń ṣe ọmọ ọ̀dọ̀. Àbí báwo la ṣe ṣe gbogbo ilé ìbáyìí? Ìwọ Ọlọ́run, ikú mà bọ́lá jẹ́ o. Ká nípa àwọn òbí wa wà láyé ni, ṣé gbogbo ilé máa ṣẹlẹ̀ sí wa báyìí?
Ẹ wo ẹ̀gbọ́n mi, ẹ wo, ẹ jẹ́ ká fọ̀rọ̀ tiwa sọ́wọ́ Ọlọ́run jàre. Ẹ jẹ́ ká fọ̀rọ̀ wa sọ́wọ́ Ọlọ́run. Ẹ wo, màá tún bá yín sọ̀rọ̀ later, ṣẹ́gbọ́n, màá pè yín, ẹ jẹ́ kí n tètè lọ dáná fún chief kan tó dé.
Ó dà mí náà pè ẹ́.
Ok. All right.
À ń kó gbogbo funfun kó ń bẹ́ẹ̀ darí wọn rò pé olúwa rẹ ti darúgbó ni.
Àlàyé bá bàbá ṣe dáadáa o. Ó ti yẹ bá bàbá ṣiṣẹ́ yẹn dáadáa, ó ti yẹ.
Ọ̀bọ̀n lẹ́kẹ̀ẹ́ jáde bíyè.
Bàbá o.
Bó ni mo rí báyìí?
Alẹ́ ti wà pa bàbá mi. Ọlọ́run.
Olúwa rẹ sì á dàbí arúgbó kalẹ̀.
Orí yín wà bẹ́ẹ̀ báyìí.
Lẹ́sìn wọ́n mọ̀ rò pé bóyá bíi 16 years ní báyìí.
Ọlọ́run.
Ẹ àwọn ọmọ ọjà ètò máa lọ sí gáràjì káwọn tó wà nílẹ̀.
Àwọn yẹn dáràn gbogbo báyìí bàbá. Ọlọ́run.
Owó ló ń ṣe mí báyìí.
Wọ́n á tún forí jẹ yàtọ̀.
Ó ṣe orí mi wà bí i Ó yá, ó yá, ó yá.
Ọlọ́run.
Bí ìwọ ló máa pa mí.
Ọmọ ọgbẹ́.
Ìwọ ló máa pa mí. Ó ti tó. Ah!
Wà, kí ló sí ẹ? Kí ló sí ẹ?
Ó yá, gbéra jàre.
Ọlọ́run, ẹ jẹ́ n sẹ́ẹ̀tì.
Ẹ ká máa lọ. Ó yá.
Aláì tó ṣẹlẹ̀.
Bọ̀bọ̀.
Ayé ni, ayé ni afa.
O nǹkan tó ń ṣẹlẹ̀ náà gbà yóò yé mi o. Ṣé bí gáràjì yìí ṣe wà yìí, ó yẹ kó mọ bó ṣe ń lọ. Ẹ as in tó wà nílẹ̀ jẹ́ asáré wá báyẹn máa bù. Ó jẹ́ kí a fi sáré tó chairman létí because chairman
Wọ́n fi sọ́lẹ̀ fi wọ́n ṣe oògùn kan máa fẹ́ gẹ̀ sí. Bàbá gan mọ bóyá fẹ́ tó nǹkan wọn. So wọ́n kan kankan mẹ́lẹ̀ ń bẹ̀rẹ̀ ní sórí. Farabalẹ̀. Jẹ́ ká sáré ọmọ.
Ìgbà wo ló di ọmọ ológo low battery báyìí, full battery yẹn?
Bàbá 4G lèmi wà tipẹ́tipẹ́, ọmọ àwọn èèyàn ò sáré.
Ayé, mo ń bọ̀.
Ọmọ wa pàjá straight.
Sango, Sango pápá Ifọ̀, Sango, Sango pápá Ifọ̀, Sango, Sango.
Olórí burúkú ni ẹ ṣá. Wá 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 síbí. Kí ló ṣe? Èrò àràpọ̀ ẹ̀. Súnmọ́ mi.
Ajé bàbá, kò sẹ́ni sí lára.
Súnmọ́ mi.
Bàbá, kò sẹ́ni sí lára bàbá.
Wà orí ẹ̀ yìí, kí ló ṣe, kí ló ṣe fún ẹ?
Bọ̀bọ̀, báwo lè máa ń ṣe báyìí á? Ó tẹ́ ní bọ̀bọ̀ ìjọ. Bọ̀bọ̀ mi ò láì gbogbo nǹkan tó máa ń ṣe, ó wà lọ́wọ́ bọ̀ yẹn tẹ̀ gbáwó lọ́wọ́ ẹ̀.
Sango, Sango pápá Ifọ̀, Sango, Sango pápá Ifọ̀, Sango.
Ọmọ àgbọ̀ ṣe meeting ẹ̀ kíákíá.
Meeting kí tún náà.
Gbà bẹ́ẹ̀ aláyé àgbọ̀ ṣe meeting ẹ̀ báyìí báyìí. Ẹ máa bọ̀, ẹ máa bọ̀, ẹ máa bọ̀, ẹ máa bọ̀, ẹ máa bọ̀.
Bọ̀bọ̀
Lẹ́sẹ̀.
Ẹ páàkì wọn lẹ̀ báyìí.
Ó fresh dàbẹ́.
Ó yá. Bàbá o.
Àbá àgbàlagbà.
Tuale, tuale, tuale.
Fẹ́yìn nìkan bá àgbàlagbà.
Báwo ni? Kí ló ṣe?
Bàbá o. Bàbá.
Ṣáájú ń wá.
Bàbá, mo gbọ́ pé àwọn olórí burúkú kan wọ́n fẹ́ máa lọ jojú yín. Ṣé olórí burúkú nìyá wọn ni? Wọ́n ya wèrè ni.
Aṣọ ń ṣeré ìwé lórí burúkú tí wọ́n kàn sọ pé kì í ṣe ọ̀gá tí wọ́n wá nù wá tún títọ́ lè máa fi ṣeré ni. Bàbá.
Nǹkan tẹ̀mí rò ní pé olórí burúkú àná yẹn lówó gbó tó ṣílẹ̀kùn fún olè tó bá jẹ tú yẹn. Ẹ ká sáré run tán kárùn
Ó ti wà lẹ́ẹ̀kan ṣeré, wọ́n ti wà ń bí o.
Gbàgbé, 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 bàbá, bàbá, ẹ̀kọ́ bí wọ́n lè fún èmi nìkan ṣoṣo ti tó kí n kọ̀ ọ̀rọ̀ bá yín gún ogbó ìdí ẹ̀ kí n kó máa ti mú ṣe menstruation.
Ó tó, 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 Àló tó. Ee, mo sì ní o má pariwo mọ́, kí ló ń ṣe ẹ́? Sórí, mo ti máa ń sọ fún yín pé ẹ má máa ṣe jàgídíjàgan mọ́. Ẹ fìyẹn lẹ̀, ẹ bó ṣe wà ẹ, ó mìsíàn. Èmi náà mọ̀ kó fọkọ̀ bọ̀ ọmọ wa náà sì ni ẹ filẹ̀. Ẹ má jẹ́ ká máa jà, ẹ má jẹ́ ká sọ wá lẹ́nu gbòòrò. A kì í ṣe onídọ̀tí èèyàn náà. Ṣé ti gbọ́, ẹ fìyẹn lẹ̀.
Bàbá o.
Sáré, sáré, torí mi, sáré. Àgbà. Ẹjọ́ bá bẹ́ mọ̀.
Ṣẹ́wà.
Yes, darling.
Mo fẹ́ wọ gbòòrò lọ, mo fẹ́ strike lọ, orí ìrìn lórí wà, kò yí ẹ.
Mo get ẹ.
Ẹ máa lọ tí.
But sweetheart, try kó check Richie now. At least ó lè help wa, ó lè help ẹ pẹ̀lú iṣẹ́ ẹ.
Richie? Richie bíi báwo? Richie, Richie onígbéraga yẹn láyéláyé wo ṣọlẹ́ ní tó bá tiẹ̀ nígbéraga, mi ò lè bá wọn jókòó ìṣẹ́jú kan láéláé. Ìgbéra Richie yẹn, o ò rí jẹ́ tó pèsè party yẹn ni ẹjọ́ ń pèsè party ìdùnnú, party ayọ̀, tó wá débẹ̀ tó bẹ̀ sí bá àwọn èèyàn nínú jẹ́, tó ń sọ̀rọ̀ sáwọn èèyàn ṣàkàṣàkà. Láéláyé, àpárá sí burúkú ò ní jẹ́ ti tèmi, Richie.
But sweetheart, gbogbo ọ̀rọ̀ tí bàbá yẹn ń sọ ń jọ yẹn, ó make sense now. Àwọn ọ̀rọ̀ yẹn make sense. Eh? Let's try kó pé ó lè help, ó lè assist ẹ now.
Ṣé kìí ṣe wọ́n ti get ẹ?
Wọn ò get mi.
Wọ́n ti get ẹ. Richie báwo? Gbogbo paparazzi tó ṣe ń jọ ẹ lójú, kò jọ èmi lójú o. Àìlówó lọ́wọ́ pààyàn lórúkọ dà o.
Fi gbogbo yẹn sílẹ̀, iṣẹ́ iṣẹ́ ni kókó, á nídìí iṣẹ́ now. Eh? Gbàgbé gbogbo, má wo side yẹn, jẹ́ kó help wa.
Ṣẹ́wà, tí n bá ti ń rí wọ, gbogbo ìtókù kéré.
Okay, see ya.
Ṣẹ́wà, ha, Ṣẹ́wà, ọmọbìnrin ló máa pa mí, ọmọbìnrin ló máa pa mí. Ṣẹ́wà, Ṣẹ́wà, ah, Ṣẹ́wà.
Kí ló dé? Kí ló dé tó ń pariwo báyìí?
Ọmọbìnrin, àfìgbà tó kó bá mi.
Kí ló ṣẹlẹ̀?
Àfìgbà tó get mi.
Kí ló ṣẹlẹ̀?
Mo ṣẹ̀ṣẹ̀ mọ̀ sí pé mo ti ọwọ́ chance ni o. Ṣẹ́wà.
Kí ló ṣẹlẹ̀?
Ah, kí lè ṣe tí mo ṣe? Ṣé mo jẹ́ ìrántí rẹ̀ lówó ni tí mi ò tí ì sọ ni? Kí ló dé? Kí ni mo ṣe fún ẹ báyìí torí Ọlọ́run? Ah, owó tó yẹ ká máa fi jẹun díẹ̀díẹ̀, mo kàn gbà láti sí ní gbàrà. Ah, ₦1 million lẹ́ẹ̀kan náà pẹ̀lú bá a ṣe wà yìí tó dẹ̀ mọ́ bá manage ni. Kò síṣẹ́ lọ́rùn, kò sẹ́ni tí ní àti ìmọ̀jọ́ tọ́lọ́run tún máa dé. Kò dá báyìí. Dúró ná, ṣé mo jẹ́ family ẹ̀ lówó ni tí mi ò tí ì san?
Ọmọkùnrin, kí ni problem ẹ? Èló ni 1 million? Mo fi balance àwọn tí mo order ni now.
Yéè!
Mo ti order àwọn tẹ́lẹ̀ kí n tó.
Kí ló wọ́n dà fún? Kí ló wọ́n dà? Ṣe ti rí sí yán?
Sọ fún yín pé àwọn wardrobe mi, mo need láti change wardrobe mi. Mo kàn fi balance owó tí mo need ni now.
Pẹ̀lú bá ṣe wà yìí.
Èló ni one million?
Ṣe ti rí sí yán? Tọkùnrin mi bá ń sọ pé òun fẹ́ bá ìyàwó ṣe joint account, ara tó máa ń fà rè o.
Kí ni problem ẹ? Èló ni ₦1 million? Àwọn ẹgbẹ́ ń fún yàn ní more than that now. Eh?
Ọ̀rẹ́ mi Ebony, 10 million lọ́kọ ẹ̀ fún níjẹta. Kí ni problem ẹ̀?
Ọmọbìnrin, ìwọ ló máa kó bá mi. Just like that, ₦1 million tó dẹ̀ mọ bá a ṣe wà. Ah, yé àṣírà ọjà lélẹ́yìí o. Mi ò wojú ọjà yìí dáadáa kí n tó rà o. Mi ò gbọ́ṣẹ́ ọjà yìí wò rárá. Tí bá gbé mi yá, mo gbọ́ṣẹ́ ọjà yìí wò ni, mi ò ní kówó lé. Ah, ah, ₦1 million lẹ́ẹ̀kan náà. Ah, mo yàn níbi tí agbọ́n ti gbé ga báyìí. Ah, ah, ṣé wà.
So, here we are, home sweet home.
I have to be serious now.
Yes, you have to. Hope the journey is not stressful. Hope the journey is not stressful.
Not really.
Okay. Ilé náà láti dé yìí o. Yeah. Here we are.
Wow.
Welcome to my humble abode.
This is beautiful.
Yeah, you can see that again. You can see that again. You can see that again. Ìkan nínú àwọn nǹkan tọ́lọ́run jogún fún mi lélẹ̀. Yeah. I have other ones in Lekki, I have in Abuja, I have in Ibadan, then I have one in Port Harcourt.
Wow. I like it.
Thank you very much. Let's go inside.
Ẹ ṣé wọn tó ṣẹlẹ̀ wá ọ̀rẹ́.
HR.
Ẹ bàbá lọ kó àwọn pépà yẹn, kó kó sórí cutting machine yẹn ká máa gé lọ.
HR.
Bàbá, kí ló ṣe?
Ọ̀gá mi, ọ̀rẹ́ mi. Orí ṣùgbọ́n kí mi kì í sọ pé bóyá nítorí pé o jẹ́ ọ̀rẹ́ mi àbí nítorí pé Ọlọ́run ti fi ẹ́ ṣọ̀gá mi lé nísìn kí n wá sọ pé mo take iṣẹ́ mi for granted. Mo kí mi kì í ṣe bẹ́ẹ̀.
Àtọ̀ àtọ̀.
But wò mí, mo dẹ̀ fẹ́ kó o mọ̀ ike mo appreciate ẹ pé ìwọ ló kù mọ́ mi lénìí lẹ́yìn Ọlọ́run, ìwọ ni mo tún rí lẹ́yìn mi, kò yẹ. Àmọ́ mo wá need assistance ẹ̀ kan báyìí, HR.
Irú assistance wo? Yẹn kéré gan.
Ó kéré?
Ó kéré.
Wò mí, night shift mi ọ̀sẹ̀ yìí, mo fẹ́ kó o jọ kó o bá mi sún sí next week.
Ah, yóò rẹ̀ bèrè irú ẹ̀ yìí o. Ah, ṣùgbọ́n máa le díẹ̀ o, torí shift yẹn ti go round, kò dẹ̀ sẹ́ni tó fẹ́ ṣe night mọ́.
Mo dẹ̀ ti wá bá Kúnlé sọ̀rọ̀ o.
Ẹ kí ni Kúnlé wá wí?
Ó lóun máa bá mi ṣe.
Ah, kò sí wàhálà, tí Kúnlé bá ti lóun máa ṣe, kórè mi lọ́fíìsì gbà.
HR.
Ìyẹn ló kéré jù.
HR, ọ̀gá mi, ọ̀rẹ́ mi.
Ìyẹn ló kéré jù, ìyẹn ló kéré jù.
Ọwọ́ tó pọ̀ bẹ́ẹ̀ nìkan.
Bàbá àgbàlagbà.
HR eléwèlé.
That is how we roll.
Wow.
Ṣẹ̀wà. Sórí inú ilé tàwa yìí. O believe o mọ everywhere, but àwọn ibì kan wà tí mi ti mọ̀ ẹ́ dé. Okay? This is just a tip of the iceberg. When you hear Richie, money speaking lọ́mọ. But I don't loud it, I don't make noise. O mọ̀, àgbà òfìfo ló máa ń dún. Àgbà tó bá lómi nínú kò ń pariwo. Mo kàn show eléyìí fún ẹ so that kó lè mọ̀ pé I am more than what you are seeing. Àgbà tó lómi nínú lèmi. So èmi ò kí ń pariwo. Àwọn ayé kan wà tó ti jẹ́. Àwọn levels kan wà tó ti dé. Ẹ̀yìn gbogbo bẹ̀yẹn lèmi máa ṣe kí ni máa gbé ẹ débẹ̀. Gbogbo àwọn ayé yẹn wà jẹ́. Mo fẹ́ kó mọ̀ pé, yeah, mo fẹ́ kó mọ̀ pé ayé kù síbi kan. Okay. Richie tó ń wò yìí, mo fẹ́ kó kàn mọ̀ pé I'm more than this. When you hear Richie, Money speaking lọ́mọ. What of ká kàn ṣeré lọ Dubai maybe next week? Maybe ká lò 2 or 3 days, ká kàn ṣeré, ká dẹ̀ padà wálé. What about that?
That would be nice. Thank you.
Yeah, you can say that again.
Thank you.
You can say that again.
Ó mọ̀ pé mo ti máa ń plan láti lọ sí Dubai yẹn bẹ́ẹ̀, kò sí bí mo ṣe fẹ́ lọ.
Àsìkò tí wàá tó báyìí tó máa dé Dubai. Okay?
Thank you.
So a kàn máa ṣeré lọ.
Eh, sweetheart.
Yeah?
Ọ̀rẹ́ mi máa ń sọ̀rọ̀ nípa South Africa.
Okay.
Máa like láti lọ síbẹ̀.
Nah, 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 nah. Ìwọ ti kọjá gbogbo level yẹn. Africa is Africa. Going to South Africa is of no use to you. Okay? Àwọn ọmọ tó bá ṣe ń wówó, tó ń ṣe ń sáré kiri náà ń lọ South Africa. Yeah, you don't. No, you don't need that. No, we can go. A lè lọ ká kàn ṣeré lọ, but I don't think you need that for now. What of ká lọ? Okay, let's do it like this. We'll go to Dubai. From there, we en route Frankfurt to Paris. Then we end up in USA. We go to America, ká dé New York, ká dé Boston, Texas, and all that. Ká kàn ṣeré within a week or 2 weeks. Ká touch gbogbo àwọn ibẹ̀ yẹn, ká dẹ̀ padà wálé.
Oh, ọkọ mi, thank you very much.
You're welcome. I promised you, and by the time I'll be done with you, that guy, what's his name again? Your husband, I mean, Adebare, or what does he call himself? By the time I'm done with you, in fact, ó tiẹ̀ ní rántí pé èèyàn kan wà tó ń jẹ́ bẹ́ẹ̀ yẹn mọ́, kò yẹ.
Ọ̀rẹ́ ẹ tiẹ̀ ti sú mi.
So, as long as tó bá ń múnú mi dùn, gbogbo nǹkan tó bá fẹ́, màá máa ṣe fún ẹ. Okay?
Okay, darling.
Rub my back, I rub your back.
Thank you.
Is that okay?
Yeah.
Báwo dẹ̀ ni business ẹ, àwọn tó ló fẹ́ supply?
Mo ń try láti, mo sì máa need owó.
Like how much?
Mo need bóyá bí 5 million. Mo fẹ́ supply àwọn customer kan.
Okay. You know what? I'll give you 10 so that you can tó bá ṣe àwọn supply yẹn tán, bí a máa tún need owó fún some other things. I wouldn't like you coming back to me all the time asking for àwọn owó kéékèèké bẹ́ẹ̀ yẹn. So I want you to be independent, So I can be doing things on your own.
Thank you, my love.
You're welcome. So from now on, owó tó máa bá mi sọ should be like from the owó tó bá tó bí i 50.
Too much.
Ṣẹ́wà, Ṣẹ́wà, mo ti dé o. Ó yóò ń súnnu lé bẹ́ẹ̀ ni. Ah, ó láìkí oorun, mo jẹ́rìí á ti sùn pa bẹ́ẹ̀ yẹn. Ṣẹ́wà, ah, ó ga ọ́, bó wá ní ìyàwó mi lè wá lọ báyìí. Ah, wẹ́ akúkú ti ṣe oúnjẹ tèmi sí dining náà, á ti ṣe oúnjẹ mi sí dining. Arábìnrin yóò máa ṣe oúnjẹ lẹ̀ fún mi. Yé, ó dẹ̀ mọ̀ kí mi ò kí ń finú mi ṣeré o. Kí ni máa jẹ báyìí? Jẹ́ lọ wá nǹkan kan ṣe jẹ́ fúnra mi nìyẹn o. Ah, ah. Kí ni máa fẹ́ wá jẹ báyìí fúnra mi báyìí? Ah!
Ah, ọ̀gá o. Báyìí kọ́ yóò máa rí lọ. Báyìí kọ́ yóò máa rí lọ. Gbogbo ìṣòro tí a kò bí mi mọ́, gbogbo ìṣòro tí a kò dá mọ́ mi, báyìí kọ́ yóò máa. Ṣáwọn àlejò wọn tiẹ̀ gbọ́dọ̀ wọlé báyìí pẹ̀lú.
Ọ̀gá o, sweetheart, pẹ̀lẹ́, má bínú, mi mọ̀ pé mo máa pẹ́ tó báyìí. Má bínú ọkọ mi, Àdìsá.
Ń bọ̀ ló lọ?
Mo kàn sáré lọ, mo kàn jáde náà ni, mo sáré lọ sọ́dọ̀ àwọn ọ̀rẹ́ mi. Pẹ̀lẹ́, má bínú. Indomie ló ń jẹ ni.
Kí ni bá tún jẹ? Ó ṣoúnjẹ lẹ̀ fún mi náà.
Má bínú, sweetheart. Hmm? Má bínú. Hmm? Má bínú jọ̀ọ́, omi.
Ṣé wọ́n ti jẹun? Tó báyìí ti jẹun, ìyàwó àjọ mi.
Noodles àtẹyin kẹ̀. Mi jẹ jàre. Mo wà okay. Màá wá nǹkan mi jẹ.
Okay.
Sweetheart, that reminds me. I need láti restock kitchen wa. Kò sí nǹkan kan, kò sí foodstuff mọ́.
Mo kó owó kan lẹ̀ fún ẹ lánàá.
Ìlú ló kó sílẹ̀, owó pocket money tó fún mi.
Ah.
Eh?
Ṣé wà? Gbogbo owó yẹn ni pocket money?
Yes na, bó ṣe máa ń fún mi tẹ́lẹ̀ nìyẹn náà.
Ah, ṣé wà? Ṣé wà? Ó jẹ́ àjẹ́ àdọ́gbọ́n sọ̀rọ̀ ara wa. Àsìkò yàfùyàfù kọ́ la wà yìí o.
Dọ́gbọ́n sọ̀rọ̀ àwa ara wa kẹ̀. No, o ní láti lọ wáṣẹ́ kúnṣẹ́ ni o. Jọ̀ọ́ torí Ọlọ́run, mi lè manage. Mo ti manage pẹ̀lú ẹ for some time now. No.
Kí n wáṣẹ́ kúnṣẹ́? O ò lè manage kí n lọ wáṣẹ́ kúnṣẹ́.
Sweetheart, mi lè manage o. Owó ni wọ́n fi ń ṣọkọ obìnrin.
Ah! Òtútù mú mi, orí ń fọ́ mi. Ah! Oúnjẹ yóò lọ lẹ́nu mọ́. Ṣé wà? Ṣé wà? Ah! Owó náà fi ń ṣọkọ obìnrin.
Yes, darling.
Hope you had fun.
Yeah.
Right now, let me go and drop you. I think it's getting late.
Kí ló dé? Ṣé ò ń lé mi ni?
No, mi lé ẹ.
Ó ti ń yá jù náà.
Ó pé màá ti máa expect ẹ náà.
Mo fẹ́ spend time pẹ̀lú ẹ ni now. Mo fẹ́ spend time pẹ̀lú ẹ.
Ọkọ ẹ ńkọ́? Ṣé kò ní béèrè pé ibo ló lọ?
Ó ti lọ night, ó ń ṣe night lálẹ́.
Are you for real?
Yeah, ó ń ṣe night, ó ń ṣiṣẹ́ alẹ́ lálẹ́ náà.
Ah. Ó ti worst tó yẹn ni. Ṣé ó ti ń ṣiṣẹ́ ọdẹ ni àbí kí ló ṣẹlẹ̀ tó fi ń ṣe night?
Kò ṣiṣẹ́ ọdẹ, gbàgbé yẹn, ó ń ṣiṣẹ́ lálẹ́. Kò dẹ̀ ní wálé lálẹ́ so.
Night shift?
Mm-hmm. So jẹ́ kí n spend time pẹ̀lú ẹ.
Oh. In that case, ó mọ kan, bóyá ká tẹ̀ kọ́kọ́ ṣọwọ́ kan náà kí n tẹ̀ sit ká ṣe kan then, àbí ṣé ká kọ́kọ́ kan ludo àbí which one?
Tó bá ti fẹ́, I'm all yours.
Woo!
Yes, darling.
Ah, after you, baby. Irọ́ irọ́, like that, yes. Just go the other way.
But bàbá, iye tí máa san fún yín nìyẹn, but tí ó bá tẹ́ yín lọ́rùn, bóyá kẹ́ sọ.
Ẹ wo mọ́tò yìí dáadáa, mọ́tò yìí wà alright gan. Everything nípa mọ́tò yìí ló pé. Ṣé táyà ni alloy wheel ló wà lẹ́sẹ̀? Mọ́tò yìí ṣá prapra gan.
Ṣẹ̀rẹ̀ ó ṣá prapra, but ẹ̀yin náà rí ilé. Máa change gbogbo ẹ̀, máa change ẹ̀. Àwọn kankan wà tá a máa adjust ń bẹ́ẹ̀ náà.
Ọ̀rọ̀ bẹ́rí ayé máa dá nǹkan lẹ̀ o. Oh no. Ó dáńgbà ọ̀ lè máa sanwó. Ṣé o ti wà lẹ́sìn?
Owó wà nílẹ̀, but ọ̀la nìyẹn máa jẹ́ o.
Ọ̀la lóhùn lóhùn, ṣáyé òní tí fẹ́ parí kó tó dọ̀la báyìí.
No, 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 ayé ò lè pa ẹ̀ nà.
Ah. Ìgbà ṣé kí n send account number sí?
Ẹ send ẹ, send ẹ.
Ah. Ẹ ká lágùn.
Ẹ kí ẹ dà. Ẹ. Ẹ mú kí ẹ.
Màá fún yín kí. Ah. Kan ah ó ga o.
Bóyá tẹ́ bá dẹ́ níta, bóyá kí n máa lọ.
Ẹ má lọ, ẹ sanwó.
Hi, sweetheart. Pẹ̀lẹ́ ọkọ mi.
Ṣeun.
Yeah, pẹ̀lẹ́. Ló ń ṣẹlẹ̀ àfà?
Bọ̀bọ́ tó lọ fẹ́ ra mọ́tò ẹ̀ ni mo lọ attend sí sàlẹ̀.
Wow.
Iye tó tiẹ̀ fẹ́ ra ò tiẹ̀ pay mi, but mi ò ní choice láti múnú ẹ̀dùn ṣáà ni.
Thank you.
So dẹ̀ tí lòun máa sanwó lọ́la.
Wow, that's nice. Thank you.
Make payment lọ. Bọ̀ mo fẹ́ bi ẹ́ léèrè, ṣé inú àkáǹtì ẹnìkan sanwó sí àbí inú àkáǹtì mi?
Jẹ́ kí wọ́n san sọ́dọ̀ mi náà.
Ok.
Ó máa wà easier.
Kan san sọ́dọ̀ ẹ̀.
Yeah.
Àmọ́ rántí wípé kò sí mọ́tò lọ́wọ́ tèmi mọ́ nìyẹn báyìí o. Mọ́tò títí ẹ̀ lájọ máa máa pín lò ó.
No, má ṣe bẹ́ẹ̀ yẹn náà. Cab wà, ó lè lo cab, ó lè lo cab. Cab wà okay.
Ṣẹ̀wà, torí tí ẹ máa ní mo ṣe ta mọ́tò yìí pé ká lè jọ máa lo tọ̀dọ̀ títí.
Bẹ́ẹ̀ ṣé o máa kó obìnrin lèmi, ó lè wọ́n lè lo cab náà.
Ṣẹ̀wà, ṣé bí torí tí ẹ náà mo ṣe ta mọ́tò yìí?
Oh, darling, you said anything for me.
Ẹ lóòótọ́ mo sọ bẹ́ẹ̀ pé anything for you, I do it.
Wàá máa lo cab now. Cab wà okay, Uber. Eh? Please. Thank you.
Torí tí ẹ náà mo ṣe ń ṣiṣẹ́. Tó bá yẹ bó ṣe fẹ́ nìyẹn, it's okay.
Thank you.
Báwo ni jíjẹ? Ebi ń pa mí díẹ̀díẹ̀.
Sweetheart, kí ló fẹ́ jẹ? Kí ló fẹ́ jẹ?
Anything tó bá ti ṣe.
Màá dẹ̀ jọ ẹ lójú. Mò ń bọ̀.
Ah, ṣọmọ ẹ̀kọ́ ló máa pa mí báyìí.
Ṣé ọ̀rẹ́? Ọ̀rẹ́ mi.
Báwo ni ọ̀rẹ́, ṣé wà okay?
Mo wà dáadáa. Ìwọ ló yẹ kí n béèrè lọ́wọ́ ẹ, ṣé wàá pa?
I'm alright.
Mo lọ sí ṣọ́ọ̀bù kan, ṣọ́ọ̀bù irun. Tó bá rí irun táwọn lady tí lady yẹn ní, wàá love ẹ̀ pa. Ibẹ̀ ni mo ti order, mo kọ́kọ́ relé, ọwọ́ ẹ̀ ni mo ti relé náà. Bí mo ṣe rí pé ó nice, mo lọ ra 15 pieces yẹn.
Lady wo ni?
Angel Hair. O ò tí máa gbọ́ nípa Angel Hair. Ó wà ní Ìbàdàn níbí báyìí.
Ìbàdàn bí báyìí náà.
Ọlọ́run, wàá love àwọn ọrùn ẹ̀.
Wọ́n dẹ̀ máa sọ pé kò sí nǹkan gidi ní Ìbàdàn.
Ah, o need láti lọ sékòó mọ́. Tó bá ti dé bẹ̀ yẹn, tó bá ti dé shop lady yẹn, wàá ra gbogbo orun tó fẹ́.
For real? Side bo gangan ló wà ní Ìbàdàn?
Number 68 Alẹ́ṣinlọ́yẹ́ Road.
Alẹ́ṣinlọ́yẹ́.
Nìbàdàn bí báyìí.
Alẹ́ṣinlọ́yẹ́. Ṣé kìí ṣe níbi opposite Ìbàdàn West Local Government yẹn?
Ó ti gbà.
Wow.
In short, eléyìí ni mo kọ́kọ́ order ń bẹ̀. Ìgbà tí mo rí pé ó nice ni mo lọ order You will love 15 pieces.
Mo trust ẹ, bẹ́ẹ̀ ni ti. 15 pieces.
Máa fún ẹ ní méjì ń bẹ̀, ọ̀rẹ́. Kí ló dé? Ṣé méjì ò tó ẹ ni?
Mo wà okay pẹ̀lú méjì tó fẹ́ fún mi. Díẹ̀ tó nínú nǹkan ní nǹkan.
Mo lè fún ẹ mọ́ mo lè fún ọ ká jọ lọ síbẹ̀ kó lọ ra tó bá fẹ́.
No, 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 no. Má ṣe ìyọnu, ọ̀rẹ́ mi. Díẹ̀ tó nínú nǹkan ní nǹkan náà.
Mo jẹ́rìí ẹ̀. Thank you. Kí ni problem ẹ? Kí ló dé? Kí ló dé tó quiet lè ní wà cold? Eh?
Ẹ Adéṣẹwà, mo máa fẹ́ bẹ sọ̀rọ̀ kan.
Kí ni?
Ó ti tó bí ọjọ́ 3 tó ti ń gbé mi nínú láti sọ, but mi mọ̀ tí mo ṣe máa sọ àbí nǹkan tí mo máa bá lẹ́nu ẹ̀ tí n bá sọ.
Ṣé o ní ìdí owó ni?
No, mi ní ìdòwò. Ẹ ọ̀rẹ́ mi, jọ, ibo ló ti ṣe? Ṣé babaláwo ló bẹ ṣe ni àbí àfà? Sọ fún mi, ẹnu mi bò, mi ò jẹ́ káwọn èèyàn kankan bọ̀.
Ṣé kí ni? Kò yé mi, ọ̀rẹ́ ò yé mi. Ṣé kí ni?
Adéṣẹwà, ibo náà ti bẹ ṣé tó fi di ọkọ ẹ mọ́lẹ̀? Tẹ́kùn gbogbo nǹkan tó bá ti sọ fún báyìí, ó máa ń ṣe fún ẹ. Sọ fún mi.
Ìfẹ́ mi, ṣé ìfẹ́ mi ló ń sọ̀rọ̀ pé?
Ẹ nà ó.
Ọkọ mi ni nà ó dẹ̀ nífẹ̀ẹ́ mi. Tọkùnrin bá fẹ́ràn obìnrin, ó máa go extra length láti please ẹ̀.
Ó kàn fẹ́ràn mi ni, ọkọ mi kàn fẹ́ràn mi ni.
Adéṣẹwà, wo ló ń sọ̀rọ̀ báyìí? Ṣé mo jẹ́ bí bèbí ni? Ṣé kò tèmi ò fẹ́ràn mi ni? Ah ah, na today.
Ìfẹ́ yàtọ̀ sífẹ̀ẹ́ jàre. Ìfẹ́ yàtọ̀ sífẹ̀ẹ́. Ọkọ mi fẹ́ràn mi gan.
Mú mi lọ, mo ní mi ní jẹ́ mi ní pariwo sísá mi ní sọ fún èèyàn pé ó mú mi lọ síbì kankan.
Kí ni problem? Ok, o mọ tó ṣẹlẹ̀. Ṣé bí Christian ni ẹ?
Mi ì mọ̀ o, àfi tó bá sọ fún mi.
Onígbàgbọ́ ni ẹ, jẹ́ kí n gbé Bible jáde náà kájọ kí n búra fún ẹ pé kó o lè believe mi ni náà. Mi ṣe kí ni mo fẹ́ ṣe fún un? Ó kàn like mi ni, mo dẹ̀ ń package ara mi dáadáa lọ́wọ́ ẹ̀. Mi ṣe nǹkan kan sí i.
Ó dáa náà, kò lè tó bẹ́ẹ̀ yẹn o. Kò gbé Bible fún mi kó fi búra. Adéṣẹwà, tó bá jẹ́ bẹ́ẹ̀ ni, ìkà ni ẹ́, ò dẹ̀ ń ṣèyàn gidi, ò ń ṣobìnrin gidi pẹ̀lú. Ah, ah! Pẹ̀lú gbogbo nǹkan tọkùnrin ń ṣe fún ẹ, o tún lórí láyà, ò ń ṣèranù kiri ìgboro, ò ń yàlè. Ah, ah!
Ṣé ìyẹn wá jẹ́ tuntun? Ìyẹn wá jẹ́ tuntun.
Àánú ẹ̀ máa ṣe mí o, torí pé àwọn Yorùbá máa ń sọ pé tóbìnrin bá ń yàlè, tí ò bá parẹ́, ó máa pọkọ ẹ̀. Ṣùgbọ́n ò ní rí bọ̀bọ̀ ìpa o, bọ̀bọ̀ yìí ò ní kú lágbára Ọlọ́run. Torí pé jẹ́ kí n sọ̀rọ̀ jẹ́rẹ́, jẹ́ kí n sọ̀rọ̀, jẹ́ kí n sọ̀rọ̀.
Wá máa lọ, wá máa lọ, wá máa lọ. Ọ̀rẹ́ tí ń pọ̀ jù náà, ò lè wá sílé mi.
Jẹ́ gbẹ́nu dákẹ́, jẹ́ kí n sọ̀rọ̀.
Kó wá máa bú mi, kí ni problem ẹ?
Ọ̀rẹ́ mi ni ẹ́, mi délé, jẹ́ kí n sọ̀rọ̀, jẹ́ kí n sọ tẹnu mi. Ọ̀rẹ́ mi ni, ọ̀rẹ́ ni wá náà, mi délé bẹ́ẹ̀ sọ, mi lè rí òótọ́ ọ̀rọ̀ lẹ̀ kí n má bẹ̀ sọ. Mi lè jẹ́ kó jábọ́ sínú kòtò, bọ̀ tí n bá bẹ́ sọ tó bá gbọ́, wàá jábọ́ sínú kòtò kẹ́yìn ni. Torí pé bọ̀bọ́ yìí ò ní kú o. Kàkà kí ọmọ olóore jì sí kòtò, mọ̀nàmọ́ná máa ṣiṣẹ́ ọwọ́ ẹ̀. Bọ̀bọ́ yìí ò ní kú o, ìwọ ló máa kú, ìwọ ló máa jì sí kòtò tó máa kú sínú kòtò.
Babe, ọ̀rọ̀ ẹ ti ń pọ̀ jù náà. Inú ilé mi ló wà náà, ó dẹ̀ ń sọ̀rọ̀, ó jábọ́ bẹ́ẹ̀ yẹn.
Mo fẹ́ kó repent ni, mi fẹ́ kó kú ni.
Ah, ó ti ń jábọ́ jù náà. Ẹ́ mi ò nídìí ìyá Jésù bíbẹ̀, ó ti ń dọ̀ mí léni. Kí ló ń ṣẹlẹ̀? Ah, èmi Adéṣẹwà, ọmọ tó já, áyán mi máa dọ́kú.
Yé ẹ gbà mí o, ṣé bí nǹkan tó ń ta lọ nìyẹn?
Ẹ̀hẹ́.
Ó ti tán, ọjà ti tán ṣọ́ọ̀bù ẹ̀.
Ọjà tó ṣì pọ̀.
Ọjà ti tán ṣọ́ọ̀bù. Ṣùwárí, ayé ẹ̀ tó sọ pé ó máa dọ́kun yẹn.
Ọjà mi ṣì pọ̀ ń bẹ́ẹ̀ náà.
Inú kòtò tó máa jábọ́ sí yẹn náà ló máa dọ́kun sí, ibẹ̀ ló máa kú sí, ibẹ̀ ló máa jẹrà sí, òní rèèyàn gbé. Kò ní sí nǹkan tó máa ṣọkọ ẹ̀, mo ti sọ, mo ti sọ lẹ́ẹ̀kejì, kò sí nǹkan tó máa ṣe.
Dìde, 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 wá máa lọ, wá máa lọ, wá máa lọ sílé ẹ, wá máa lọ sílé ẹ.
Ọjà tó ń ta. Ọjà ti tán fún òní mo sọ fún ẹni.
Babe, dìde, wá máa lọ.
Ó rí èèyàn sọ fún ẹ pé kò sọ ọjà ní ṣọ́ọ̀bù ẹ mọ́.
Màá máa rí ẹ later, wá máa lọ.
Kẹ́ close shop, kẹ́ close shop.
Ẹ dìde, ẹ wá máa lọ.
Àánú ẹ̀ ṣe mí. Mo sọ fún ẹ, ó dọjọ́ alẹ́ kọ́nà umbrella tó mọ̀ pé ẹrù ló ń rù.
Thank you.
Easy, easy. Àwọn ọ̀ka yẹn ni kò fà dáadáa. Máa rọra. Ọwọ́ ẹ̀ dẹ̀ le kankan kan. Ṣé o ti ṣiṣẹ́ ń kwari rí ni? Máa fi egungun bẹran mi jẹ́ o, jọ. Díẹ̀ díẹ̀. Ah! Gbogbo nǹkan ló mọ̀ ọ́ ṣe ni. Who is that? Ta ló ń bọ̀ yẹn?
Hi, baby.
Yeah, what's up?
Báwo ni? Ṣé wàá pa?
How are you? Yeah.
Kí ló ń ṣẹlẹ̀?
Mo wà. Get out. Get out! Get out! Yeah, see that. Báwo ni?
Dáadáa ni, ṣé wàá pa?
Pẹ̀lẹ́ yà mọ́ra ẹ̀. Tẹ́rùtẹ́rù ló wá ni. Ó wí bẹ́ẹ̀ ò dẹ̀ ṣe bẹ́ẹ̀.
Mo sọ fún ẹ.
Ìgbín ẹ̀ tẹnu mọ́gi àfìgbà tó gùn.
Mo sọ fún ẹ now. Trust me, o mọ̀ pé màá find way mi.
Kí ló wá sọ fọ́kọ ẹ̀? Bó ló sọ fún pòun lọ?
Ah, kí ló dé tó ń bọ́dà rẹ̀ ń pa yẹn? Mo kàn sọ fún un pé mò ń lọ sí Ògbómọ̀ṣọ́, a ní family meeting.
Ẹ̀yin obìnrin, bẹ́ẹ̀ ni tiyín rí.
Ẹ̀yin ọkùnrin kan, ṣé bọ́kan ló lé kúrò wájú ẹ nísìnyí?
Ah, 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 ṣé ìròyìn la wá ń sọ ni?
Gbàgbé ẹ̀.
Ìkan lára àwọn ọmọ tó máa ń bá mi ṣiṣẹ́ mà ní mo kàn ní kó fún mi ní massage ni.
Máa tàn rẹ̀ story. Ẹ àbó ṣe bí mi kẹ́ ẹ ni, mo kẹ́ ẹ now.
So, kí ló ń ṣẹlẹ̀?
Ah, mo ti dé sí ẹ lọ́rùn.
Oh, for real?
Yeah, mo ti dé. Gbogbo ìjà ni mo gbé wá bẹ lénìí.
Yay!
Trust me. Ó mọ̀ mí now.
Yay! Ah, ó dẹ̀ mọ̀ mí o.
Ó mọ̀ mí.
Ó mọ̀ mí o. Ah! Ah, ibo ni ká ti bẹ̀rẹ̀? Ó yá, ibi náà dà tẹ̀ kọ́kọ́ máa bọ̀ náà.
Jẹ́ ká ṣe nínú ilé.
Dan, mò ń bọ̀. Dan! Kẹ́nìbọ̀dì má wá sókè for now. Okay? Màá bọ̀ já bẹ̀rẹ̀ níbí. Ká tẹ̀ kọ́kọ́ ṣèkan náà, kára kọ́kọ́ balẹ̀.
Jẹ́ ká wọnú ilé lọ, jẹ́ ká wọnú ilé lọ.
Ṣé tinú lè lò fẹ́ àbí?
Ẹ inú ilé máa better.
Ah!
Jẹ́ ká wọnú ilé jàre.
After you, baby.
Thank you.
Yes? Kí ló ṣẹlẹ̀? Kí ló fẹ́? What is the matter? Kí ló fẹ́?
Mo ti lọ ṣe nǹkan tẹ́ ní kí n ṣe.
So?
But látìgbà tí mo ti ṣe, Ẹ̀jẹ̀ ó dá lára mi.
Ẹ̀hẹ́n. So what do you want me to do? Kí ló fẹ́ kí n ṣe? Olóyún, mo dẹ̀ ti fún ẹ lówó kó lọ get rid of the nonsense you call pregnancy. So why are you coming here? Kí ló tó ń bọ̀ mí sìn?
Yes, sir. Mo pé kí wá bá yín bóyá ẹ máa lè gbé mi lọ sí better hospital.
Kí ni bí ẹ lọ better hospital? You got to be kidding me. It's like you are crazy. You are mad. Ẹ̀yin ẹ dẹ̀ dúró síbẹ̀ yẹn, ẹ jẹ́ kí nuisance kan kó wọlé. See, gbogbo ṣe stain gbogbo kinní pẹ̀lú blood. My friend, get out of here! Bloody idiot. Why don't you go and rot in hell in your house? Bí a máa mú ẹ lọ better hospital. Idiot. Àwọn nuisance yẹn náà, wọ́n kí náà pera wọn, wọ́n máa débi wá bá mi. Look at everywhere, stained with blood.
Àbúrò mi. Ẹ́ yé. Ah! Ah! Mo gbé o, mo gbé o, mo gbé o, mo gbé! Ẹgbàá mi, ẹgbàá mi, ẹgbàá mi! Kí ni gbogbo eléyìí báyìí wò lọ? Ah! Eléyìí ò gbọ́dọ̀ ṣẹlẹ̀, kò gbọ́dọ̀ ṣẹlẹ̀ o, kò gbọ́dọ̀. Ẹ wo, ó pa àbúrò mi. Àbúrò mi dẹ̀ sọ kó tó kú, ó ní kí n gba ẹ̀san ni. Mo wá ready àti gbẹ̀san. Mo fẹ́ kẹ́ ẹ bá mi ṣiṣẹ́ yìí, kẹ́ ẹ bá mi yanjú ẹ̀. Owó wà lẹ́ o, màá fún yín, màá fún yín iye tẹ́ bá fẹ́ gbà, kẹ́ jẹ́ kí n.
Wá nígbà tó mọ̀ pé ó lè gbẹ̀san, kí ló dé tó wá bá wa?
Ẹ wo, ẹ má bínú, inú ló bí mi. Ẹ̀yin ni Ọlọ́run dá ní tí ẹ wá kọ̀yà fún wa. Ìyàlẹ́ fẹ́ kọ̀ fẹ́ mi. Mo dẹ̀ ní owó tí màá fún yín o. Ẹ má bínú sà.
Àwa la tó fojú ogun rán.
Bẹ́ẹ̀ ni sà.
Àwa dẹ̀ ní wèrè.
Ẹ ń ṣe wèrè, ẹ ń ṣe wèrè, agbọmọ ni yín. Ẹ̀yin ni ẹ̀yin ẹ ń kọ̀yà, ìyà lẹ́fẹ̀ẹ́ kọ̀.
Shut up.
Yes sir. Yes sir.
Èló lówó tó wà lọ́wọ́ ẹ̀ tó ní kí Barrister wa kọrin?
Ṣe rí, láti jọ tí mo ti ń ṣiṣẹ́ yìí, mo ti save owó ìjọ. Mo ní 77,000 lọ́wọ́.
Sówó náà nù. Ó máa lówó. Owó ẹ̀ pọ̀ gan. Anyway, ó ṣe wá kún kó pé 100,000 kí n ṣàánú ẹ̀.
Ah, ẹ sà, tẹ bá tà mí, tẹ ta everything, mi ò lè rí. Mo rò bẹ́ẹ̀ máa sọ pé kí n kó 70,000 wá, kémi náà tọ́jú 7,000 ní sáà. Ẹ má ṣe bẹ́ẹ̀, kò síbi tí màá ti rí. Tẹ bá tà mí, mi ò wọ 2,000.
Ó dáa.
Wèrè lélẹ́yìn ni. Gbogbo èyí tó kù láyé lọ́rùn mo gbá mo ṣá ní 77 fi wà lọ́wọ́ mi.
Ó mọ nǹkan tí máa ṣe, mi ò kí ń gbà bọ̀ owó. Make sure pé o fi ₦3,000 sí i, màá gba ₦80,000 lọ́wọ́ ẹ̀. Consider it done.
Débi tí ẹ ń wò pé bóyá ẹ gba 70 tẹ́lẹ̀ ní kí n mú 7. Ó dà, tẹ bá sọ bẹ́ẹ̀, ẹ màá fún yín. Tíṣẹ́ bá dẹ̀ parí, màá dẹ̀.
Owó yẹn dà?
Ẹ má bínú. Tẹ bá parí iṣẹ́, màá mú balance 3,000 wá. Ṣé gbọ́, tẹ bá lè gbà bẹ́ẹ̀, màá fún yín 77 yẹn sà.
Ó mọ nǹkan tó ṣẹlẹ̀. Fúnra rẹ̀ náà ló. Èmi trust ẹ. Ṣé bó trust àwa ni? Ibi tó kó sí lọ kó wa, àgbà. Tá bá dẹ̀ ti gbà picture, address ibi tá à ń lọ, kó gbogbo ẹ̀ wá. Tá a bá ti gbà, a máa yanjú ẹ̀.
Ẹ fún mi ní ìṣẹ́jú 10, ó pẹ́ jù ní ẹ̀ bá dé.
Bàbá ṣe lè ní kan ṣe báyìí. Tó ń gbọ̀n yìí.
A lè ta mọ́, ó ti ní ká tòun mọ́. Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀, ẹ̀yin lẹ ń fojú wò bẹ́ẹ̀. Ṣé rí, èmi ò ń kọ owó. Tí èèyàn bá ló máa fún mi ní 10,000, máa gbà á. Ṣé ẹ rántí pé gbogbo wa là ń complain pé kò sówó? Mo dẹ̀ ní nǹkan tí mo fẹ́ ṣe fún Ṣẹ̀kínà.
Bàbá.
Dájú ẹ̀ ní. Má ní kí Ṣẹ̀kínà gba 50, òkè kẹ́yìn méjèèjì mẹ́tẹ̀ẹ̀ta gba 10 10, ó ti tán.
Ohun yẹn nìyẹn.
Kò sí wàhálà. Ẹ jẹ́ kó lọ kó dé.
Woman yìí dà, time ti lọ now. O ti rí address ẹ.
So your duty is kó mọ bá ṣe máa gbà tá à ní wọnú traffic. You know I don't like traffic. Okay? Hey God.
Ikú bá ẹ lálejò.
Gentlemen, we can talk, okay? We can talk. Anything you want, I will give you. I mean it. Anything you want, anything at all, I will give you. If it is money, car, house, anything, I will give you. Please, I'm begging you. Yeah!
Are we gentlemen?
Yes, we are.
Oh. You want to negotiate?
I'm sorry.
Kneel down!
Yeah, yeah!
Look into my face.
No, no, no. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kí n wojú yín. Ẹ má jẹ́ kí n wojú yín, ẹ jọ̀ọ́.
Jẹ́ ká jọ fojú rin jù.
Ẹ jọ̀ọ́, mi tójú yín wò, ẹ jọ̀ọ́.
Mo fẹ́ bá ẹ dọ́gba.
Ah, ẹ má bá mi dọ́gba.
Stand right!
Yeah, yeah! Yeah, yeah, yeah.
Calm down.
Yes, sir. Yes, sir.
You want to give me an offer?
Ìbá jẹ́ owó ni, ẹ jọ̀ọ́, máa fún yín. Tó bá jẹ́ dọ́là, tó bá jẹ́ pounds, ìbá jẹ́ euro, any amount máa fún yín. Tó bá jẹ́ ilé ni máa fún yín, ẹ jọ̀ọ́. Please, just spare my life. I beg of you, ẹ jọ̀ọ́, ẹ má pa mí.
Okay, calm down, calm down, calm down. Do you have heavenly account?
Ah! Ẹ tí ń gbé lọ bòmí, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká sọ̀rọ̀ life làwa, ayé làwa. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ ayé, ẹ jọ̀ọ́, ẹ má tí ì gbé lọ gbogbo level yẹn, ẹ jọ̀ọ́. Inú ilé yìí gan mo lè will ẹ̀ fún yín. Please, I'm ready to make an undertaking that the house is yours. Please.
Do we need a house?
No. Hell no.
Do we need a house?
Mba.
Do we need money?
No.
Do we need dollars? Pounds?
No.
Yen?
No.
Shekels?
No. Yes! We don't beg for you. We don't beg for you. We don't beg for you.
Kí lẹ fẹ́? Kí lẹ fẹ́, ẹ jọ̀ọ́? Kí lẹ fẹ́?
I want what money cannot buy.
I wish is what?
I want your life.
Ah! Ah! Please don't. Please don't. Ẹ jọ̀ọ́, ẹ má pa mí. Ìyá mi ṣe kú ni, ẹ jọ̀ọ́, ẹ má pa mí, ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́, mo bẹ̀.
Owó kò lè ra ẹ̀mí ọmọ ènìyàn.
Ẹ jọ̀ọ́.
Tó bá dọ̀run, wá tún yàn. Finish him.
Ọ̀tá! Come on! Ọ̀tá! Come on! Ọ̀tá! Come on! Ọ̀tá! Come on!
Stop! You are under arrest. Now,
Move it. Move.
Ẹ pẹ̀lẹ́ mà o.
Ẹ kú ọjọ́ mẹ́ta o.
Yes ma, ọjọ́ kan pẹ̀lú.
Yes sir.
Èyí náà ìdẹ̀kú àtijọ́.
Ẹ ṣé.
Ibi ti yàtọ̀ gan o.
Bẹ́ẹ̀ ni sà, bẹ́ẹ̀ ni sà.
This is very very lovely.
Ẹ ṣé.
Ẹ dẹ̀ pẹ̀lẹ́ mà.
A dúpẹ́ sà.
Ah, ẹ ní rógun ayé o.
Àmín sà.
Ẹ ní rógun àṣetàbọ̀n o.
Àmín sà.
Wọn ò ní gbé yín pamọ́ o.
Àmín o.
Lọ́jọ́ nǹkan ẹ̀yẹ yín, lọ́jọ́ nǹkan ẹ̀yẹ yín báyìí, ojú yín ló máa ṣe o.
Àmín.
Ẹ̀yin lẹ lẹ́ ṣe irun yìí.
Bẹ́ẹ̀ ni sà, ṣe fẹ́ ṣe fúnyàwó yín ni?
Mo tiẹ̀ máa ṣe ewu ẹnu ẹ̀ gan, imú ẹ̀ gan jọ mú ìyàwó mi o. Ẹ pẹ̀lẹ́ mà.
A dúpẹ́ sà.
Yes ma. Ah, tẹ́ bá wúdà wò mí dáadáa, ẹ máa rí pé gentleman gidi ni mí. Yeah, so ó máa dákẹ́ dẹ̀ ra comport ara yín. Ẹ wo lady tó ń bọ̀ lọ́ọ̀kan yẹn tó bọ́ lẹ́nu mọ́tò yẹn, ìyàwó ọmọ yín nìyẹn. Mo máa fẹ́ kẹ́ kí pẹ̀lú ọ̀yàyà. Ẹ no, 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 ẹ ṣe ẹ̀rọ ma àdé ẹ no, no, tó bá ṣe yìí, èmi burú gan, automatic ni mo yẹn wà. Ó dẹ̀ rè ó burú jèmi lọ. Ìyàwó ọmọ yín nìyẹn. Ẹ kí dáadáa, kí dáadáa. Ah, ẹ wọ́n mi.
Ìyàwó mi o, ẹ kú ọjọ́ mẹ́ta, ẹ pẹ̀lẹ́, ẹ kú ọjọ́ mẹ́ta.
Ẹ rà má. Mo miss yín.
Èmi náà miss yín.
Ẹ wo á jẹ́ lọ tí mọ́tò yẹn náà ni. Ẹ ṣe jẹ́jẹ́ o.
Ẹ Túndé, mò ń bọ̀ o, èmi àti ìyàwó ọmọ mi fẹ́ débì kan. Ẹ ṣé.
Ah, ṣe rí, mo bá gbádùn yín gan. Ṣe nǹkan tí mo like fún gangan nìyẹn. Ẹ cooperate. Ẹyọ dáadáa ní. Mọ́mí, ṣe rí, mo like. Ẹ wo, ẹ jẹ́ kí n bá ṣe, ẹ máa ẹ̀yẹ máa bọ̀ báyìí. Ah, ah. Ṣe rí, ẹ jókòó, ẹ jókòó dáadáa. Ah, all right. Okay, ẹ jẹ́ ẹ̀yin àtọ ìyàwó yín, ẹ̀yin àti ìyàwó yín, ẹ lè fira yín ṣeré rárá. Ah, oh. Ah, ẹ̀yin àti ìyàwó yìí, mo like yín gan.
Èmi náà miss yín, mo miss yín, mo miss yín. Àlàáfíà.
Yeah, mọ́mí, mọ́mí, ẹ ṣe jẹ́jẹ́ o. All right. Ẹ bọ́ síbi, ẹ bọ́ síbi. Ọ̀nà bí táwọn àgbà ní. Mọ́mí, mọ́mí. Ah, ẹ smile. Ẹ pẹ̀lẹ́, jẹ́ kára máa lọ báyìí. Ah. Ẹ máa wo lẹ́lẹ̀ bí o. Ṣé ti gbọ́? Ẹ rọra. All right. Ẹ jẹ́ ká lọ. Hello? Báwo ni pẹ̀lẹ́?
Mo dẹ̀ ní good news kan fún ẹ o. Oh yeah, guess. Ọtí. Ọtí. Nah, oh, get here. Mo ti bẹ ríṣẹ́. Okay. Ẹ wàhálà tí wàá bá mi. Mo wá ń bi area Dandaru yẹn. Ẹ wàá rí mọ́tò mi by the roadside ńbẹ̀. Tó bá ti débẹ̀ kó pè mí, màá jáde sí ẹ. Pẹ̀lẹ́, tètè má bọ̀ o. All right.
Bí ọkọ mi, nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ má pa mí. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ ṣàánú mi. Ẹ má pa mí o. Nítorí Ọlọ́run, ẹ ṣàánú mi. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi.
Wọn ò tí ì sanwó ẹ̀mí yín fún mi. Tó bá ti san, ibi tá ti mú yẹn láti máa waste yín dànù.
Kàbírù.
Mami! Mami! Kúrò síbẹ̀.
Mami.
Ẹ jẹ́ jókòó síbẹ̀.
Mami! Mami!
Kàbírù, Kàbírù kò ní.
Madam, kí mo sọ́n pa ìbọn yẹn fún yín. Mo ní noise activated. Tẹ bá pariwo, máa fọ́ orí yín dànù.
Bẹ́ẹ̀ ni iṣẹ́ lẹ fẹ́ fún mi ní.
Iṣẹ́ náà mo fẹ́ fún ẹ sìn. Now, Kabiru, ẹ̀mí ìyẹ́ ẹ̀ ọwọ́ ẹ̀ ló wà báyìí. Ìyá, ṣe ṣe láì Kabiru? Ṣe ṣe nífẹ̀ẹ́ Kabiru?
Bẹ́ẹ̀, dọ́kàn dọ́kàn dọ́kàn.
Ṣe ṣe fẹ́ máa rí?
Bẹ́ẹ̀ ni sà, bẹ́ẹ̀ ni sà.
Ẹ̀mí ẹ̀ ọwọ́ yín ló wà. My boy, oníṣẹ́ tó fẹ́ bá mi ṣe o.
Ah, yóò ṣe. Ah ah ah, kí leegun rẹ̀ ń ṣe? Yóò ṣe. Ah, á ṣe, á ṣe.
Tó bá ti ṣiṣẹ́ yẹn, á jẹ́ pé mọ̀mísí ẹ̀ ò ní kú.
Ah, okay.
But tó bá pẹ́ in the process náà, tó bá pẹ́ ilẹ̀ fuck up, á jẹ́ pé Kabiru is no more nìyẹn. Tó ti ready? Máa ò dẹ̀kẹ́. Iṣẹ́ tí wàá bá mi ṣe, wàá mọ̀ láìpẹ́. Ó yá, dìde. But mama. Ẹ wo, baby, ẹ máa béèrè nǹkan tẹ́ bá fẹ́ jẹ, á fún ẹ lóúnjẹ, ṣó ti gbọ́?
Ebi ò pa mí.
Ó yá, Kabiru, dìde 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 dìde.
Ṣé kí n jẹ́ ká lọ, ká lọ?
Ẹ ṣe fẹ́ tẹ̀lé kú ni.
Nítorí Ọlọ́run.
Mo ní Kabiru oníṣẹ́ tó fẹ́ lọ́wọ́ mi ṣe níṣẹ́ kẹtẹ̀lé. Wọ́n síwájú wa.
Àmọ́ ẹ farabalẹ̀, ẹ má worry. Ẹ jẹun, ẹ calm down. Kankan ò lè ṣe yín, ṣe gbọ́? Ẹ ṣáà rí pé mo gentle.
Bẹ́ẹ̀.
Ẹ sọ nǹkan tẹ́ fẹ́ jẹ fún mi.
Why did you kill him?
Mi ò pa. Officer, mi ò ṣe nǹkan kan sí wọn.
Ọ̀ pa? Ta ló wá pa?
Kì í ṣe mi ni mo pa. Mo kàn gbúròó ìbọn lókè nìyà. Ìbọn ni mo gbọ́ tí mo fi ń sá lọ. Èmi kọ́ ni mo pa.
Ta ló wá pa wọn? No, èèyàn bíi mẹ́ta kú sílẹ̀. Adẹ̀bẹ́ńbẹ̀ oníwọ̀ kọ́ ló pa wọ́n. Ta ló pa wọ́n?
Èmi kọ́ ni mo pa. Mo ti explain fún yín látàárọ̀ náà. Èmi kọ́ ni mo pa. Kì í ṣe èmi ni mo pa. Kò sí nǹkan kan tí mo fẹ́ gain tí mo bá pa.
Nǹkan wà tó fẹ́ gain. Aṣá bàbá gbowó lọ́wọ́ ẹ̀. Ǹjẹ́ tó bá yẹ pé wọ́n wà alive, ṣé wàá rí báàgì owó gbé? No, báàgì owó yẹn fò mọ́ ẹ lójijì, ó dẹ̀ ń gbé sá lọ ní àbí? Báàgì olówó kan tẹ̀lé ẹ. No problem. Mo rò pé wàá lè ṣe bí gentle lady tó jẹ́ ni, ká dẹ̀ lu ọwọ́ feminism pé àwọn obìnrin ni, a gbọ́dọ̀ ṣe báṣubàṣu. Òun ni mo fi mú ẹ. But I can see that you're so adamant, stubborn. Probably tó bá wá délé ẹjọ́, bóyá ẹ̀wọ̀n gbére ló máa tọ́ sí ní ẹni o, àbí kọ́fẹ̀ yẹn tàgbá ní o, bóyá wọ́n máa shock ẹ pa pẹ̀lú náà ní o. By that time, wàá lè make confession. No problem. Constable, please take her Ẹ please, kò sọ̀rọ̀ àánú.
Ẹ ṣàánú mi.
Ẹ jọ̀ọ́.
Ẹ má jẹ́ kí n lọ sẹ́wọ̀n.
Hello, please.
Ẹ ṣàánú mi.
Ẹ̀wọ̀n báwo? Adájọ́ ló máa wà in charge.
My God, eh? Wetin be this o?
Baba, wetin na?
Chief Richie.
Eh?
Wọ́n ní a ti pa.
Ah, he don die. He don die.
Chief Richie don die.
Baba, Chief Richie don die. They fire am.
Who kill am?
E be like say na him girlfriend o. Baba, na him girlfriend. They fire am like 50 times. They fire am like 20 times. E be like 55 times five bullet. They Baba, na him girlfriend.
How girlfriend can kill am?
Forget am. Check am now, check am. Ah! Yeah, Baba, E be like say na him girlfriend sef kill am.
Chief Richie. No be him girlfriend.
Na him girlfriend, Baba.
How girlfriend go kill am?
Baba, na him girlfriend. Read am well, you go see am say na him girlfriend.
Ó ṣe wá rí báyìí náà, èmi ló yẹ kí n pa bàbá yìí.
Wetin?
Èmi ló yẹ kí n pa chief yìí.
Chief Richie.
Ah!
Hey, Mr. Man, you don't hear wetin he dey talk?
Wọ́n chance mi lélẹ́yìí o.
Sorry, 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 madam.
Ó rẹ bàbá yìí o.
Wọ́n chance mi rè o, èmi ló yẹ kí n pa.
Ìwọ ló yẹ pa Chief Richie.
Èmi ló yẹ kí n pa.
Ìwọ gan ló pa. Ìwọ gan ló pa.
No, mo ní èmi.
Ìwọ gan ló pa Chief Richie. You talk am say you.
Hey, Mr. Man, come, wait, wait.
You are the one kill am.
No, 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 ẹ jọ̀ọ́.
Baba ẹ ní sùúrù. Baba ẹ ní sùúrù. You talk am.
Ọ̀gá.
You talk say èmi ni mo pa.
You be like say you dey mad. If you see I kill her, you fit.
Ìwọ lọ sọ pé ìwọ ló pa.
Bàbá, bàbá, tó tí mò ń sọ ni wípé kò yẹ kí wọ́n pa ọkùnrin yìí, òun kọ́ ló yẹ kí wọ́n pa.
Pé kí ni?
Ẹ tí mo rò ló yẹ kí n sọ nǹkan míì síbò mi.
Irọ́ ló pa. Ìwọ ló pa.
Ìwọ lọ sọ pé ìwọ ló pa.
Pé ìwọ ló pa.
Bàbá, Ọlọ́run àti ẹ̀ bá mi kẹ́yìn.
Me na ransom, na ransom.
Láti wá gbà pé Eléyìí tí ò gbọ́n tá à ń wí.
Na ransom. Ìwọ ló pa.
Eléyìí tó lè máa
Ti ní sùúrù.
Ó lọ òun ló pa.
Ó lè máa pè ẹ̀pà.
Òun ló pa. Ìwọ ló pa.
Ó lè máa pè nípa.
Ìwọ ló pa. You shoot am. Na you fire am.
Ìwọ náà ti sọ, ìwọ náà wọ́n gba gbàwé ẹ.
Ìwọ ló pa. Baba, carry am. Baba, ìwọ ló pa.
Ọ̀yá, gbà.
I go blow the whistle now. I go blow the whistle.
Ṣé olórí burúkú? Ṣé owó lè yọ lára eléyìí?
Na 5 billion naira.
Ẹ wo bí egun.
Ìwọ ló pa.
Wọ́n ti ń wẹ́ni tí o pilẹ̀ pa ìwọ gan sí ọ sí ọ̀rọ̀.
Adéṣẹwà, àfìgbà tó rán rẹ̀ lẹ́wọ̀n pọ̀. Ah, ó ga ọ́. But I know Adéṣẹwà very well. Kò lè pààyàn, but ojú kòkòrò àtolè ló rán lọ sẹ́wọ̀n báyìí. Ah, Adéṣẹwà, mo dẹ̀ warn ẹ, mo warn ẹ. Ẹ́ ẹ wo ibi tó end up life ẹ̀ sí. Well, mo gbàdúrà ẹ o. Ọlọ́run á yọ ẹnu ìtòkòrò ẹ̀ sí o.
Ẹ pẹ̀lẹ́ sà, ẹ kúra. Mo dà pé ẹ wá bí wá bí wá bá wá ń bí àmọ́ bí ta ti rí ra ẹ náà da ṣe rí ní táwọn wá Ọlọ́run ti bá wa ṣe nírọ̀rùn. So mo kàn ní kí n wá rí yín náà ní káàdì sọ̀rọ̀ ètò.
Congratulations.
Yes, sir.
Ṣẹ́rí go nice. A ó lóòótọ́ náà.
Èèyàn dáadáa ni.
Tọwọ́ bá pò bá mi mú ₦3,000 mi.
Wọ́n mi balance.
Balance owó kíni?
3,000 tó kù.
Ìbéèrè dídá.
Irú ọ̀rọ̀ wo lẹ ń sọ yìí? Ẹ̀yin kọ́ lẹ pa ẹni tó kú. Iṣẹ́ tí mo gbé wá, Ọlọ́run gbàdúrà yín, ẹlòmíín ràn yín lọ́wọ́. Mo kàn wọ́n pé tògbà tí ó sì pẹ́ ìkọ́lẹ̀ ṣe yẹ o. Kẹ̀kàn kó padà fún olówó pé gbà owó ẹ̀ àbẹ́ àtọ́wọ́ sọ pé tòtòrí pa gbọ́.
Ee, bọ́bọ́ bọ́bọ́ bọ́bọ́, sórí 3K yẹn, a máa gbà o, a máa gba 3K yẹn lọ́wọ́ ẹ̀ gbàgbé.
Ṣé nǹkan tí wọ́n ń rò ní wípé ókè ń sìn wọ́n ti pa, tó bá jẹ́ pé àwa làwa kóra wa lọ síbẹ̀ ta ṣetán láti fẹ́ lọ kárí operation yẹn, táwọn ọlọ́pàá wa ká wa mọ́ bẹ́ẹ̀, kí ló bìlí kò lè ṣẹlẹ̀?
Ẹ wo, ẹ wo, iṣẹ́ yín nìyẹn, iṣẹ́ yín kọ́. Ẹ inú mi náà dùn pé iná dùn.
Ó ti ń pariwo jù aláyé.
Mi ò jẹ́ ń tu o.
Filẹ̀.
Inú mi dùn pé iná mọ̀ pé nǹkan lè ṣe torí wọn ẹ̀yin náà ń pè ní ṣá wọn pa. Ẹ̀ ń tẹ́ bá fẹ́ dì pẹ̀lú ṣíṣá ni ẹ̀ ń tọ́ pa ìbọn náà yìn.
Bàbá wèrè bọ̀bọ̀ yìí nà.
Ta ni wèrè? Àbíkẹ́ fún mi lówó mi, èmi náà mọ̀ jẹ́ntù. Mi jẹ́ntù o.
Kí lorúkọ ẹ náà?
Ẹ Àjàdí.
Kí lorúkọ ẹ?
Àjàdí ni mi sà. Yes sir. Yé yé dẹ́mi bá mi.
Ọlọ́mọ àbàdà ni.
Adéfúnkẹ́ ló ń pè mí yìí. Adéfúnkẹ́, ayọ̀ mi, ìdùnnú mi, ṣàlàáfíà ló wà. Ah, thanks so much. O ṣé, mo dúpẹ́ òkú àdúró tì mí. Thanks for being there for me. I appreciate you so much. Ah, okay. Ó dáa, mo ti gbọ́. Alright. Má worry. Màá wá bí má ṣe máa rí ẹ lọ́la. Mi ṣe rí kọ́ lẹ́sìn báyìí, mo fẹ́ yín ní èmi tí mo wà nù ronú tẹ́lẹ̀tẹ́lẹ̀. Wẹ́, Ọlọ́run á jẹ́ kí ìfẹ́ wa yìí kó kalẹ̀. Àfi bí ìgbà tí wọ́n gan ti jáde sọ̀rọ̀ mi.
Àwọn guys ti pẹ́ náà, wọ́n ti pẹ́ náà, wọ́n pẹ́ náà. Ah! Ìwọ ni wèrè gan. Ah! Má jẹ́ kí kinní ìdọ̀ṣẹ́ mọ́ mi lára náà. Ọkàn mi ò balẹ̀ mọ́. Ah! Ooo. Ah! Ọkàn mi ò balẹ̀ mọ́. Afa. Kí ló ṣẹlẹ̀? Ẹ̀dá àjà mi gan náà. Àyè ti pẹ́ jù, kí ló ṣẹlẹ̀? Ah! Ó ti dọ̀bẹ̀. Ah! Ọkàn mi ṣe balẹ̀ ni. Ah! Kí ló dé, ẹ ti pẹ́ jù? Ẹ̀hẹ́n, ẹ wá, ẹ wá, ẹ wá, kí ló ṣẹlẹ̀? Ṣé ẹ pa anybody? Ṣé ìyá wèrè ni mo ṣe pẹ́ anybody?
Baba, na self defence now.
Self defence wo nìyẹn?
Méjì kan jà bọ́ ń bẹ̀.
Ó yá wèrè ni, ó pààyàn méjì sí mi lọ́rùn. Tí mo sọ fẹ́ pé kó má pààyàn fún mi, èmi ò fẹ́ kú tálákà. Olówó ló ṣẹ̀ mí, olówó ni mo fẹ́ pa. Olówó tó bá ń gbéraga, tó ń gara.
Tálákà bá pè mí kọ́. Tí tálákà bá pa àwọn kan kí ló.
Dálẹ̀! Pariwo mímí ọ̀tá kàmáàlì tó já wèrè rí. Èmi ọ̀tá kàmáàlì. Mo tún máa fún yín ní òtì. Ẹ ti pẹ́ lórí street boy, máa ń ṣe bára. Olówó tó rò pé òun ní everything, ó ní mò ń bá bínú. Tó bá dé pé ní tó lówó lórí ni, pádànù mi ò kí ẹ̀. Máa ń bá yín sọ̀rọ̀ lọ́sàn-án lóru, kẹ́ máa lówó tì yín, ẹ lè wà lórí street, ẹ lówó tì.
Hello, màmí. Ẹ máa send ẹ̀ sí yín, máa send owó yẹn.
Damn.
Baba, ṣe all these ones wey you dey do kò yé mi o. Let's move to the next line in action now. See, bí mo ṣe wà yìí, nǹkan ẹ̀kọ́ ló bá èmi tó ń ṣe mí báyìí. You know what I know how to do best? Ó ń ṣe mí bíi kí n kàn gbé kíní yẹn jáde. You don't get. Ká gba nǹkan, kí a pààyàn. I wan drink blood. I wan suck blood. Let's pull this hit.
Ó tó. Tó bá dé pé towó tó wà nílẹ̀ ló ṣe fẹ́ máa suck blood, àmọ́ nǹkan tó yẹ ká ṣe sí yẹn kò yẹ ń sìn. Next line of action. Wọ́n ní jìmánà kan wà tó lóun lówó lọ́wọ́ jọ lọ́n lọ. Ṣe gbọ́rú ẹ̀ rí? Wọ́n ló ń gbéraga. Irú àwọn tí mo dẹ̀ ní interest nínú case wọn nìyẹn. Àwọn tó kì í tọ́jú mẹ̀kúnnù, tó bìlì pé orí tiwọn ló dáa jù làwọn ṣe lówó lọ́wọ́. Mo kàwé, orí mi dẹ̀ pé. Nàìjíríà ló sọ mí di tí mo dà ẹ́. Mo dẹ̀ gbà fọ́lọ́run. Àmọ́ wọ́n ti tẹ kánírù. Gbogbo àwọn tó bá ti lówó tí ò bá ti ṣe normal, èmi tí màá máa ṣèdájọ́ wọn ni, wọ́n máa sọ wọn dì ní. So bàbá yẹn, bó bá ṣe ń land ní airport báyìí, ẹ ti máa bá mi gbá tẹ̀lé. Tí ẹ bá rówó gbà, ẹ̀rẹ́ mi ẹ gbà. Ẹ̀mí ẹ ò ṣe kókó, ṣùgbọ́n bí mo ṣe máa sọ fún yín, ẹ má pa tálákà o. Ẹ wà.
Ẹ̀mí ẹ̀ dé o.
Wèrè yẹ̀dà yẹ̀dì ẹ kẹ̀búdà.
Kẹ̀bú lọ báyìí sìn bàbá.
Kẹ̀bú, check kẹ̀bú fún mi.
Kẹ̀bú o.
Ọmọ, èmi àti ẹ máa ní problem o. Kí n máa fún ẹ ní instruction kan, máa follow instruction, máa ní problem o. Kí ni problem yẹn gan-an? Ṣọ̀rẹ́, be careful. Ah!
Bọ́lá lálẹ́! Bọ́lá lálẹ́!
Go down, ṣé etí ẹ̀ dùn ni?
Stand up! Stand up! Are you crazy? Come on!
Ìwọ. Oya,
Come on! Follow that! You blended animal.
Tó bá ṣe ní, tó bá try any funny movement, you are gone. Ó yá, máa mú fún truck yẹn bọ̀, báyìí máa mú bọ̀.
At this junction, it will be very nice and good of you to just tell me nothing but the truth.
I'm listening.
You can't coerce me to speak. I speak when I want to speak.
I'm not going to force you to talk.
You can't.
Okay. Sure. So me, but I still want to hear from you.
It all began.
This gathering is supposed to be alumni reunion, but some of the faces tí mò ń rí bí kò jọ ti thug, kò jọ ti miscreant, kò jọ tàwọn ọmọ agbèrò, kò jọ ti tout. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Àwọn elite ló yẹ kó wà níbí, as in àwọn tá a dìjọ lọ school, tá a dìjọ kàwé. But àwọn ruffians wọ́n pọ̀ gan láàrin wa níbí. That is by the way. Subsequent one, a máa correct ẹ̀. Ṣé mọ̀, ìgbà táwọn school, wọ́n believe pé a lè jámọ́ nǹkan kan. Bàbá náà rí lọ́jọ́ ìní wa dúpẹ́ fọlọ́run. Àwọn tó ń jẹ́ igi ìwé ńgbà yẹn, àwọn ẹ̀fíkò, ẹ̀fíwé bọ́n ṣe máa ń pè wọ́n ńgbà yẹn ni àwọn kàmá. Àwọn rèé lọ́jọ́ ìní, thug, NURTW or whatever náà ń ṣe káàkiri. Àwa dúpẹ́ fọlọ́run fún tiwa. Yeah, the purpose of this reunion is àwa tọ́lọ́run ti gbéga, àwa tó rí wa ti wà ń bẹ̀, ká ran àwọn tó ṣì ń struggle, ká ràn wọ́n lọ́wọ́, ká fà wọ́n lọ́wọ́ sókè. That is the purpose for this. And then mo ṣe sọ fáwọn boys mi pé kán organize ẹ̀, kán get data everybody, kán message wọn. Let's meet so that àwọn tí ó bá kù díẹ̀ káàtó fún, let's see how we patch their life up. We need to pep them up and make them somebody. So that leads me to, yeah, all of you submit your CV. Maybe you give it to my PA or my orderly. Give it to him. So let's see what we can do. Àwọn tá a máa bá wọn submit CV wọn sí Shell, Chevron, NNPC. Let's see how we help you. Ká ràn yín lọ́wọ́, ṣe mọ̀, Ọlọ́run ti gbá wa ga. So ẹ̀yin tó dẹ̀ ṣe ń struggle, ká ràn yín lọ́wọ́. Àwọn tó bá need financial help, talk to me. Màá fún yín lówó. Bóyá ẹ fẹ́ san rent ni o, ẹ fẹ́ ra mọ́tò àbí mọ́tò yín bàjẹ́, ẹ fẹ́ túnṣe àbí nǹkan kan bẹ́ẹ̀ yẹn. So talk to me. In any way I can help, I will surely help. That is the essence of this gathering.
He humiliated me. He insulted me in front of everybody. I know my worth. I know who I am. I couldn't stand it. And that is why I finished him.
So, you're telling me that just mere words can force you to do such act? Or ìwọ gangan ti ní ìka tiẹ̀ nínú tẹ́lẹ̀?
You won't understand. After all, you are born with a silver spoon. You don't know what it means to grow in pain. I'm a first-class student of the University of Abuja. I was on the street for 7 good years looking for a job, seeking for daily bread. I chose to be a transporter, not by choice, but the situation I found myself. Poverty. Ebi ń pa mí, ebi ń pa àwọn òbí mi tó jìyà láti rán mi lọ sí ilé ìwé. Mi ì l'option ni mo ṣe di agbèrò. Mo mọ tó tọ́ sí mi, mo dẹ̀ mọ tó yẹ mí. Wọ́n gba kádàrá. Ẹnìkan wá, wá ń da iyọ̀ sí ojú egbò mi. Ó jẹ́ kí n máa rántí ibi tí mo ti wá. Who is he when I was reigning? Who is he when I was making my grades? Tí kì bá ṣe ìlú tí ò dáa, Richie cannot stand me. He touched me. And I hate rich men, most especially the proud one, the oppressors, people who use the word of their mouth to weaken others. I had no option to kill.
It's rather unfortunate that you have to take laws into your hands, and there is punishment for that. And I'm very sure justice will take its true course.
Yeah, it's a goal. Ah, ọmọ àlè bó ṣe gbá bọ́ọ̀ yẹn. Ọlọ́run. Yé.
Ha! Ìwọ ọmọkùnrin yìí, ó dẹ̀ wẹ́yìn mi wo, ò béèrè mi, ó kàn gbàgbé mi sínú prison bẹ́ẹ̀ yẹn. Kò dáa o.
Níbo ló gbà wọlé náà? Níbo ló ti já tó lókun lọ́rùn náà? Kí ló ṣẹlẹ̀? Láti bò síbo? Jọ ìta.
Ìwọ ọmọkùnrin yìí, láti 2 years, ó dẹ̀ gbàgbé mi sínú prison bẹ́ẹ̀ yẹn. Ó gbàgbé ìyàwó ẹ̀ sínú prison. Kò dáa náà.
Ìjọ́ wo lèmi ti rí ẹ last? Ó ń béèrè lọ́wọ́ pé ìjọ́ wo lèmi ti rí ẹ last? Bí báwo?
Ìyàwó ẹ̀ mo jẹ́.
Ìyàwó wo?
Wádìí mi wò.
Ìyàwó bo? Mo ti dín ìyàwó mi. N tó mọ̀ jẹ́ ló pa ẹ́. Ojú kòkòrò àìníjẹ lọ́rùn olóṣùn ẹ débi tó lọ yẹn. Yes, Adéfúnkẹ́.
Fúnkẹ́, ìwọ ni.
Mwah. Ah.
Yes.
Fúnkẹ́ reunion.
Yes.
Ìwọ ló gbọ́kọ mi.
Ah, point of correction. Ojú ọkọ nù mí gbọ́kọ ẹ̀. Ó ti gbàgbé ni reunion tó sọ yẹn náà ni reunion tí ayé ẹ̀ ti bàjẹ́ tó ti ta, ibẹ̀ ni Ọlọ́run ti bojú wò mí látòkè tó tún ayé mi ṣe. Àbó rí mi ni.
Ìbá má jẹ́wọ́.
Oh, ta ni ìbá tún jẹ́?
Ṣé wọ́n mọ bí tèmi àti ẹ̀ ti bẹ̀rẹ̀?
Forget story, forget story. Sórí reunion yẹn tó ti sábà ọkùnrin yẹn lọ, ibẹ̀ ni ayé ẹ̀ ti bàjẹ́. Ó mọ́kọ́ tọ́jú ni. Ìgbà tó dẹ̀ mọ́kọ́ tọ́jú, àwa tá a mọ́kọ́ tọ́jú, a ti wà in charge. Adéfúnkẹ́ fún rẹ̀.
Sweetheart, àbí ṣé mò ń lálàá ni?
Má pè mí ní sweetheart ẹ mọ́. Sweetheart tèmi lójú ẹni tó ní right àti pè mí sweetheart lójú yìí. Níbo? Wọ́n torí Ọlọ́run, àǹfààní wà fún ẹ láti máa lọ because kí n má pariwo lé ẹ lórí pé ó fẹ́ kidnap mi àti ìyàwó mi o. Bá ń pàṣẹ fún jà lọ.
Ha!
Àní ó bá ń pàṣẹ fún jà lọ.
Wọ́n ní kẹ́ jáde síta.
Ayé mi.
Ah, ó ti pẹ́.
Fúnkẹ́.
Yeah, you can call me again.
Ha!
Ṣé kí walk yín out? Ẹ jáde, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká ní peace nínú ilé yìí.
Ajé á wá o.
Àmín.
Ẹ ta o.
Àmín. Ẹ pẹ̀lẹ́. Darling, báwo ni?
Kò sí ọ̀nà jàre.
A má máa jẹ́ káwọn irú àwọn kan báyìí kó máa disturb life ẹ̀ náà.
Ó kàn wọlé lójijì ni.
Sorry, darling.
Ṣé jàre.